Ẹ ó parí. Wò mí, wò mí, tẹnitẹni ta kìsà ń ta tán.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Pápá bá ṣoṣù báyìí, àábùfọ̀ àgùntàn ẹ̀ kó ọkọ̀ tó ṣe lókùn pẹ́pẹ́pẹ́ ó tán.
Ẹ̀yìn akọ̀ lẹ gbogbo àwọn ìpolówó oúnjẹ wa wá lẹ̀ mọ́ mi. Ẹ ṣe gan mo dúpẹ́ o.
Awu awu ọ̀dà.
Ní ìwọ̀n mi gan. Ọpẹ́lọpẹ́ yín o, bọ̀dá Kọ́lá ń ṣe yan o. Tẹ́ bá mo tún tí mo ti ń bá bọ̀dá Kọ́lá wò pé mo náwó lọ́wọ́, mi ò rọ́jà tà, ọkọ mi ò fẹ́ jẹ́ kí n lọ ṣiṣẹ́ oṣù, kó bá mi wá ibi tí mo ti lè máa tajà. Ṣé lọ́kàn ń gbọ́ lọ́mi? Àwọn tí fẹ́ jẹ́ ìtìkọ́ sọ, àwọn tí fẹ́ kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀? Ẹ olórí ẹbí ló wà ní kí everything.
Ọmọ pọ́pẹ́ lẹ́yìn àwọn olóṣèlú. Ọpẹ́ lẹ́yìn àwọn olóṣèlú. Ìwọ sáà mójútó bí tó bá ti mójútó bí ọ̀tọ̀. Orin tí mo bá àwọn ará tó wà mí, orin tí mo bá wọn pò, orin tí mo bá wọn pò.
Èèyàn ní èèyàn ní o, èèyàn ní
Ọ̀ ó ti bọ́ sí ọ lọ́wọ́, kó ó kù sọ́wọ́ ẹ̀, ó kù sọ́wọ́ ẹ̀. Ọkàn balẹ̀, ó rí pé ọkàn tiwọn náà balẹ̀.
ah
Ẹ̀wọ̀n náà ṣe fẹ́ pò ń bí, ta ló fẹ́ pò ń bí sọ́kàn ẹ̀ ti balẹ̀? Ta ló máa wà bí ajé tó náà fẹ́ pò ń bí? Ṣùgbọ́n ìwọ náà Ọlọ́run àbọ̀ dúró tì o, ìwọ náà kọ̀ wá sí jẹ́jẹ́ o, má jẹ́ ń jẹ̀bi o, má jẹ́ ń jẹ̀bi o. Ìjà kéré mo lò nídìí nǹkan ẹni o.
ẹ lè jẹ́ bí ẹ̀yin dá ẹ̀yin náà ìsìn bọ̀dá Kọ́lá.
Ẹ wò mí. Wùmí, àròtọ̀ ń gbàjẹ́ ò tí ì da, o tún sọ pé ọ̀dọ̀fin abẹnugbọ̀nàgì eléyìí tá a wá ò tí ì yanjú ẹ̀, o tún ti bẹ̀rẹ̀ sí wùmí ara ọ̀rọ̀ rẹ o.
Ẹ wo nǹkan tẹ́mi ń sọ ní pé ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń gbowó yìí, ìpín tí bàbá wa náà wà nù ẹ̀ ṣáà ṣe bí ìnìkan ló kan dáàdì wa. Àwa náà náà
Èwo ló fẹ́ gangan bẹ́ẹ̀? Ṣé lè lọ fẹ́ ni àbí ìpín ti bàbá yín?
mò ń bá yín ṣeré nílé ìmọ̀ fẹ́.
Tọ́ba yẹ kọ́ lẹ́nìkan burú, àbọ̀ ti mọ̀ ọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní ìyá bàbá yín lọ́jọ́, ìyá bàbá yín lọ́jọ́ o.
Mo rẹ́ nìkan, àwọn náà lẹ́yìn náà.
Sáà ní sọ.
Gbogbo ara yín ṣe ń dán.
Sórí Ọlọ́run mọ̀jẹ̀ àfi gbogbo ọwọ́ ẹnu ká fọwọ́ jẹun ọdún mẹ́wàá torí àwọn tó ń bọ̀ ni. Táwọn tó àwọn ṣáájú ò bá ṣe báyìí bó làwa ṣe fẹ́ ṣe.
So, Daddy, I want to discuss something with you. So, there is this guy in my school for a while now. Ó ti ń disturb me. Ó máa pè mí, a máa send text. People won't like me. I was not like, I think Daddy needs to hear about this since you are my best friend.
Ọkùnrin, right?
Yes.
First of all, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àtọkùnrin àtobìnrin wo ni wọ́n appreciate ọmọ mi ní school. I'm very sure pé àwọn ọ̀rẹ́ ẹ̀ kan wà tó jẹ́ pé wọ́n tiẹ̀ lọ́rẹ̀ẹ́ obìnrin gan kábọ̀ torí pé wọ́n fẹ́ lọ́rẹ̀ẹ́ ọkùnrin. So as pé ọmọ tó tún fine tó jọ daddy ẹ̀, gbogbo èèyàn ló máa fẹ́ súnmọ́, which is very good.
Yes.
But ó ní láti wà very very careful
Okay.
because púpọ̀ nínú àwọn ọkùnrin tó ń rí wọn ò ní nǹkan kan láti offer ẹ̀. Kí ló fẹ́ fún ẹ tí mi ò fún ẹ?
That's true.
Wọn ò ní jẹ́ kí o focus lórí education ẹ̀. Distraction lásán ni wọ́n wà fún. So o ní láti wà very very careful nípa ẹ̀.
Okay, Daddy.
Please.
I will.
You know I love you.
I love you more, Daddy. Thanks for the advice.
You're welcome there.
Sorry, I want to talk to my husband.
Uh-uh. Mommy. But it's my dad too.
Ó dìde dìde fún mi láyé jàre.
Sorry, baby.
Ìtẹ́sọ́tún.
So I should leave.
We'll continue our discussion later, okay?
Okay.
Bye-bye.
Bàbá mi tún rúùmù yẹn ṣe.
Love you, Daddy.
Love you more, babe.
Love you, Mommy too.
Ẹ wò, mo ti ń retí pé máa gòkè látàárọ̀ ni mi rí yín. Mo ti lọ síbi ṣọ́ọ̀bù yẹn, wọ́n ti fún mi.
Okay, that's good.
But ọ̀rẹ́ mi kan ló wá advice mi wípé oúnjẹ tí mo fẹ́ tà yẹn, mo ní láti jáde sí i. Torí iṣẹ́ oúnjẹ èèyàn gbọ́dọ̀ gbélẹ̀ láàyè jáde sí i. Mo wá ní kí n fi tó yín létí.
Jáde sí i tó bá yé mi pé kẹ́ ṣoògùn sí kẹ́ lè má ta. Wo ni ẹ̀hẹ́n, mo tún sọ náà, tún confirm ẹ̀ pé nǹkan tó mean nìyẹn. Pé ìwọ kò lọ máa ṣoògùn káàkiri. Ṣé ìwọ ọmọlé olóògùn ni?
Nǹkan tó tiẹ̀ wá jẹ́ kí n tún wá fọwọ́ sí ni pé kó tó rí bẹ́ẹ̀ yẹn gbé fún mi mọ́mọ́ wá láti mo ṣe. Bọ́dá kí n ò fẹ́ kó gbé bẹ́ẹ̀ yẹn fún mi rárá. Ọpẹ́lọpẹ́ olórí ẹbí.
Ẹni mo pé ròyìn tó ṣe bẹ́ẹ̀ tó yẹ pé by force la fi gba ṣọ́ọ̀bù yẹn. Kì í ṣe pé mi ò lè gba ṣọ́ọ̀bù síta, ṣùgbọ́n torí pé bí ṣọ́ọ̀bù ọ̀dọ̀ dádì mi yẹn, èrò pọ̀ ń bẹ́ẹ̀ tó ń tajà ọjà dẹ̀ máa yá. Ni mo ṣe wá wò pé nǹkan tọ́rẹ́ mi sọ yìí tòótọ́ ni, kì í ṣe.
Bí mo ṣàṣe sọ síbí ló ń yí mi síbí ìyá àbí òkè tó wà lọ́kàn ẹ̀ tó fẹ́ ṣe ni. Ok, no problem. Mi ò kí ń kọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Tó bá jẹ́ pé ọ̀nà tó gbé gbà nìyẹn, nǹkan tí n bá rò sí má jẹ́ kó mọ̀. Mo ti fọwọ́ sí kó tó ń jẹ, àbí mo ṣáà ti sọ́tọ̀ olóhùn tó wù ẹ́ nìyẹn, problem. But lórí ilé tó dẹ̀ sọ lórí pé kán ṣáájú sí kán ṣe kankan, mo ti bá rò sí máa get back sí ẹ.
Máa rí ọ̀túnla lọ̀rẹ́ mi náà máa mú mi lọ.
Máa get back sí ẹ before then. Kò sí wàhálà, bá ń pọ́ ọmọ mi wájọ.
Lọ gbé sí junction yẹn, kó sáré ṣe àdúrà yẹn pápápá. Tó bá ti gbé sílẹ̀, kò sí gbogbo nǹkan tó sọ tí ò ní rí bẹ́ẹ̀. Ìwọ sáré ṣe yẹn. Sáré.
Gbogbo tó bá wọnú ṣọ́ọ̀bù mi báyìí, kó máa jẹun, kó máa bọ̀, kó máa lọ, kó máa bọ̀ ní o. Kérò máa wọ́, kérò máa wọ́ ni èmi nìkan ni kí máa ta o.
Àṣẹ.
Èmi nìkan ni kí máa ta o. Kójú má tì mí o, kójú má tì mí o. Kí máa gbogbo ẹni tó bá ń jọbẹ̀ mi báyìí, kí inú wọn máa dùn. Kó máa nọ́bẹ̀ tèmi nìkan ló dùn jù.
Wo bí sọ pé kọ́bẹ̀ ẹ máa dùn, ọbẹ̀ tí ẹnìkan ni kó máa dùn.
Mo ti sọ bẹ́ẹ̀, kọ́bẹ̀ mi máa dùn báyìí ni o, kó máa dùn lẹ́nu wọn ni o, kí máa ta o.
Ṣé gbogbo nǹkan tó wà lọ́kàn ẹ̀ ṣó ti sọ tán? Oṣù ọ̀pọ̀ ti sọ tán.
Mo ti sọ, èmi nìkan báyìí kó máa wá.
Ó ì sọ tán. Sórí nǹkan báyìí, ẹ wo obìnrin sórí. Ó yá.
Kó máa wá ni, kó máa wá mi wá o. Kí ọjà mi báyìí kó máa wọ́, kérò máa wá sọ́dọ̀ mi báyìí ni o.
Everything tó wà lọ́kàn ẹ̀ wò ní nǹkan kan mímọ́. Ó yá tán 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 tán. Ó yá. Máa lọ wájú, máa lọ wájú, máa lọ wájú.
Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ máa ní sùúrù díẹ̀ sí i, ó kù tíntínní. Ṣé gbogbo ìta ṣe ń gbé wá ẹ̀ bí àmàlà bí ẹ̀bà la ṣe ń gbé wá, ọbẹ̀ kù díẹ̀, wọ́n máa da magí sí nísìn.
Ẹ wo, ẹ má bínú o, ẹ má bínú torí Ọlọ́run, gbogbo ẹ máa tó rẹ́dì. Àwọn ẹlẹ́ran yẹn lọ ṣe mọ̀nàmọ́ná, òun ló jẹ́ kí gbogbo oúnjẹ wá pẹ́ báyìí, ṣẹ gbọ́, ẹ má bínú.
Àti ẹ̀bínú bó jẹ́ 2 hours ni, 3 hours ni, ibi lóúnjẹ yẹn máa jiná bá wa.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ẹ màámi, mo rí pé àwọn ọmọ yín kó kúlà wọlé lẹ́ǹkan yìí, bó tẹ̀ jẹ́ ẹran wẹ́wẹ́ díẹ̀ ẹ Fèmí kémi máa jẹ.
Ọ̀ bàbá mi, kò sí kankan tó ti rẹ́dì. Tó bá ti rẹ́dì ta ni mí tì mí ní kó sà fún yín. Ẹ wò, ẹ fún mi gbà ṣe.
Oúnjẹ yín dùn bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ṣe.
O ṣe, o ṣe gan.
Ẹ jẹ́ wò mọ́mì, ẹ wò ẹran rẹ́dí, ẹran rẹ́dí, ẹ wò ẹ ṣáà sáfì mi àtàwọn ọ̀rẹ́ mi káwa ṣáà ti tè tàtà yín àbí ọ̀rẹ́
Ẹ wò, ẹ wá gbádùn tèmi. Sísètò ṣe tèmi ó yàtọ̀ sí ìtẹ̀ tí ń jẹ tẹ́lẹ̀. Mo pẹ́. Ah.
Ha! Ìwọ ẹlẹ́dàá mi, ta ni mo wá ṣètò tó báyìí? Látàárọ̀, kò sẹ́ni tó béèrè pé kí ni mò ń tà. Oúnjẹ ló kúnlẹ̀ yìí tí mi ì tí ì ta kankan. Irú kí leléyìí báyìí? Ta ló gbé nǹkan kọlù mí? Ha! Kódà, kódà.
Kí ló mú ẹ? Ha! Bí ìpórí bẹ́ẹ̀dì ló wà bí? Tí lọ́sọ̀kẹ́ fún jàre. Lọ́lé ibo. Ó yá jẹ́ àwọn tó kù ẹ̀. Jí wọn, jí wọn.
Ṣé ká máa lọ lé ni? Wọ́n ní ká máa lọ lé.
Ó dà pé orí yìí ti gbálẹ̀. Ó dà pé orí yìí ó ti gbálẹ̀. Abẹ́ ẹ̀yin náà rán sí mi ni. Ẹ̀ ń sùn. Tẹ́ ẹ̀ tí ta ₦1 lẹ́nìí. Ẹ̀yin mẹ́ta wá ń sùn. Kò kúkú ń ṣẹjọ́ yín. Ṣẹjọ́ yín ni. Ṣẹ́yìn lẹ kó bá mi. Ẹ̀yin kọ́. Ó yẹ bọ́ta. Ẹ lọ pèrò wọlé. Oúnjẹ ló kúnlẹ̀ yìí. Kí ìlú lọlé àbí kí n dànù.
Ilẹ̀ ti ṣú.
Èmi mọ̀ pé wọ́n ló máa sọ̀rọ̀. Ẹnu ẹ ló máa ń gbọ̀rọ̀, wọ́n ló máa sọ̀rọ̀.
Àbẹ̀fẹ́ ní ká máa lọ lé mà.
Ó dà pórí ẹ ò pé. Tẹ́ ẹ bá bọ́ síta ń sìn. Ṣé oúnjẹ yẹn mo máa lọ jẹ́ ni àbí máa dànù? Kẹ́ lè kó lọlé àbí? Irọ́ lẹ pa. Ẹ bọ́ta, ẹ lọ pèrò. Àwọn olè kán lè kó lọlé náà kúkú ń wá. Àmọ́ Ọlọ́run á bá mi dójú tì í. Màá tà kí tó kúrò níbí lẹ́ni. Ha! Ọlọ́run ọba o.
Ìwọ wo mi orí lẹ́bù tí mo gbé ẹ lọ ni tó pariwo láàrin òru. Omi nẹ̀ ẹ kò sí wàhálà tó bá wà lé mi náà wà lé. Ẹ jẹ́ ká pàdé tó bá dalẹ̀, ẹ jẹ́ ká pàdé bíi 7:30. Máa wọrí mi, máa wá nǹkan tí màá sọ fún ya. Ẹ jẹ́ ká pàdé 7:30 ká ṣeré yẹn wọ bíi 12 1. Ìyẹn ń kọ́. Ok, máa pè é tí bá ti kúrò bí mo wà ní báyẹn. Ẹ same báyẹn mo wà mẹ́. Ok. Wọ́n ọmọ tí mo sọ fún ẹ nìyẹn tó sọ fún mi pé òun mèrè ṣeré kí ni mo jẹjú ẹ.
Déníyì, Déníyì, so mo ti máa ń fẹ́ bá ẹ sọ̀rọ̀ yìí, mo fi pé right time tó yẹ kí n sọ fún ẹ lélẹ̀.
Ok,
Bẹ́ẹ̀ ni, sórí pé o like bó ṣe ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo notice pé àtìgbà tíyàwó ẹ tí nǹkan ti rọra ṣe díẹ̀ tó ti rí jàjẹ, àtìgbà ẹ ni o ti take life ẹ serious mọ́. Ó yẹ, so èmi kàn feel pé kó you should take your life more serious. Kò yẹ kó
èmi ò serious.
Ọlọ́run o serious.
In what way?
Good. Nísìnyí báyìí, ó torí pé ìyàwó ẹ tó ti ó ti rí jàjẹ, ó ti rí jàjẹ, o bọ́dà láti make owó kan, mówó kan ná yàfùnyàfùn pé ìyàwó mi ló ń ṣiṣẹ́, ó wá relax. Ṣé bó kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ náà?
Kò yẹ bẹ́ẹ̀ lóòótọ́.
Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀.
Wàhálà, alright.
Tí mo ní kí n sọ fún ẹ nìyẹn o.
Ọlọ́run Ọlọ́run ó lọ́pọlọ.
Ẹ kò dẹ̀ mọ̀ pé mo ṣe jọ́ rẹ̀ wà gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ó ti yẹ wá wá ọ̀rẹ́ ó mọ̀kọ́ tí wàá ṣe fún mi. Ó ṣe gbé drink yẹn sílẹ̀, gbé sílẹ̀ kébì náà lè fún ẹ lésì. Ó ṣe bó ṣe ọ̀nà mi o. Life mi ò serious.
Bẹ́ẹ̀ni, gbogbo àlámọ̀.
Mi ò live life tó wà òkè rárá. Má bínú jọ, ta ló ra drink fún ẹ?
Ṣé lè
Ọmọlúwàbí ta ló rà?
ṣe
Èmi àbí? Ìdán kó kúrò náà èmi mo rà á. Ẹ ò lẹ́bi o. Ohun tó fà á nìyẹn. Nítorí èmi ni mo gbé wá bí èmi fúnra mi ni mi pè é lé nínú pé bó ló wà. É pé ká wá ṣe fàájì. So tí mi ò bá pè ẹ́ ò ní láǹfààní àti máa sọ gbélé fún mi náà. Èmi bùjẹ́bùdànù fúnra mi. Èmi tí mo wà òkè, mo lówó lọ́wọ́ sí mi dẹ̀ pé wọ́n pàdé mi pé ká jọ ṣe fàájì, mo dẹ̀ ti wá ṣẹ̀ lórí ẹ̀.
Irọ́ kò ṣe.
Má bínú ìgbà tó ń sọ ti orí pé mi ò sọ̀rọ̀. Kò yẹ ìgbà tíyàwó mi wá wà òkè ń sìn kó tó di pé wà òkè ta ló ń tọ́jú ẹ̀.
Ìwọ náà ni àmọ́ ìwọ ni.
Èèyàn dáadáa dẹ̀ ni mí, mi ò bínú ìyàwó mi, mi ní káyé ẹ̀ má da, ayé tí ẹ̀ ń dá lọ ni mi ò dẹ̀ bínú ẹ̀. So what are you talking about? Ayé ẹ̀ ń dá lọ nìyẹn, mo dẹ̀ ń bá náwó tó wà ń bẹ̀, wá ní mi ò responsible, kí ló mean? Kí ló mean?
Sórí bóyá o understand mo ṣe gbé kalẹ̀.
Torí mo nífẹ̀ẹ́ ni o, ká ní kí n ṣe bẹ́ẹ̀ má ti dìde o.
Má bínú, má bínú. But o understand mo ṣe gbé kalẹ̀ ni. Ok, ìwọ náà wò ó sìn bó ṣe wà á sìn. Ká ní gbogbo owó tá a fi rántí, ká ní gbogbo tá a fi rántí sìn, o kàn mú díẹ̀ nú ẹ̀, ọmọ kan fi invest. Irú sìn mi ò rò bó ní investment kankan.
Kí n mú díẹ̀ nú ẹ̀ kí n fi invest.
Kò yẹ ẹ ká kọ̀ọ̀kan invest. Kò yẹ ní bó ṣe lórí ọtí náà lè
Ta ló sọ fún ẹ pé mi ò invest síbì kan? Kí ló mean by that? Irú ibi tí mò ń wá síbi èsì tí mo á mọ tí ń bì, mo ti ń kọ́lé aṣẹ́wó náà.
mi mọ̀ kó invest.
Mo ti ralẹ̀ náà, ilé aṣẹ́wó mo dẹ̀ fẹ́ kọ́ síbẹ̀.
Ok, ilé aṣẹ́wó.
Ah! Ó máa move bí wèrè. In no time máa make owó mi padà ní ilé aṣẹ́wó ní ilẹ̀ méjì ni mo rà.
Ok,
Kò yẹ ń sìn. Mo rà kan sọ́wọ́ ọnú, mo rà kan sọ́wọ́ ọ̀ta. Títọ́wọ́ ọ̀ta yẹn ni mo fẹ́ fi kọ́ òtẹ́, tọwọ́ ọnú yẹn mo fẹ́ fi kọ́ ilé aṣẹ́wó nìkan ṣó.
wọ́n yìí Aṣẹ́wó nìkan ní investment.
I swear. Ìwọ náà lọmọ tó ń ṣọmọ, ìwọ kò ṣọmọ náà, ìwọ náà ṣọmọ bó ló máa gbé lọ. Ilé aṣẹ́wó nìkan ni business tí mo rí tí mo lè ṣe tó máa mówó wá. Ah, you are worthy, Lord. Gbórí sókè.
Sister, ẹ fún mi ní fùfú méjì pẹ̀lú ẹ̀fọ́ àti ẹran.
Fùfú kí ni mò ń gbọ́ sí? Kọ́ fún ẹ fùfú. Tí wàá bá ta ti jókòó síbí látàrọ àkìṣeyàn àbíwọ́ lórí méjì.
Àlàyé kí ló ń bá mi fà?
Kí ni?
Ó bá mi bíbá yìí náà, máa ṣáájú ẹ̀ oúnjẹ náà.
Wàá ṣáájú mi róúnjẹ.
Yes.
Wọ́n bá bí ẹ̀dá ìwọ tún béèrè oúnjẹ ń bẹ̀rẹ̀.
Ẹ wò tó bá bí ìdá yẹn tó ń jẹ fún wèrè. Ẹ tó ń jẹ fún bíbá yìí.
Ok.
Ẹ bí àní rí wàhálà o, àní rí wàhálà. Ẹ mọ̀ tí ṣẹlẹ̀, gbogbo yín ló ń jẹ máa kàn ó ti yẹn, ẹ lọ jókòó kẹ́lẹ̀ ṣe sùúrù.
Kò lè ṣáájú mi oúnjẹ bíbá yìí sẹ́.
Gbogbo ẹ̀ la máa tó.
Kò lè ṣáájú mi oúnjẹ, ẹ kì í oúnjẹ. Ẹ tó ń jẹ fún bíbá yìí, sister.
Wọ́n bá ti bí ẹ, wọ́n bí ìyá ẹ̀dá ìwọ tún béèrè oúnjẹ ń bẹ̀rẹ̀.
Ẹ wọ ọkùnrin lẹ́yìn.
Ẹ lọ́kùnrin mo ti lo more than one hour ń bí òun wá bí olórí méjì ní àwọn atájókòó àní sùúrù àbí.
Àǹtí, ẹ wo bí ẹ̀yin náà ṣe sùúrù, ó ti yẹn, ẹ ṣe sùúrù. Ṣé gbogbo yín náà ló ń jẹ máa kàn títí bẹ́ẹ̀ nísìn, ẹ ṣe sùúrù.
Ẹ wò kó má tẹ̀ ṣe sùúrù, tèmi máa gbabi táwọn ẹgbẹ́ tí ń jẹ wá gbàbẹ̀ lọ.
Iye mi àbí.
Wọn ẹ wò, ẹ gbọ́dọ̀ fún jẹ fún ìbàjẹ́ ni o.
Ẹ fi lè fẹ́ mi, ẹ yẹ kí n dín pẹ̀lú ẹ má wọrí.
Ẹ ṣe mà, ẹ ṣe mà. Àwọn wá wọn ní káta oúnjẹ fáwọn, àwọn bá bínú pé sáwọn táwọn jókòó pé sáwọn wá gọ̀ ni pé ìdariwo nìyẹn.
Ẹ má bínú bọ̀dà, èmi máa tó ń jẹ fún mi fún yín fúnra mi.
Ẹ wò, ẹ gbọ́dọ̀ tún jẹ fún o. Ẹ wò, ẹ gbọ́dọ̀ tún jẹ fún ìbàjẹ́ má dá ìbàjẹ́, ẹ gbọ́dọ̀ tún jẹ fún èrè yìí o.
Ẹ fi sílẹ̀, ẹ má wọrí. Tó bá bí ẹ̀dá tún béèrè oúnjẹ bẹ́ẹ̀.
Wo máa jẹ́ òpin ẹjẹ́ jẹ́ òpin ẹjẹ́ fún ẹ̀wọ̀n má fún ìwà Ẹ tó ń jẹ fún bíbá yìí.
Ẹ kò jà. Ẹ fi sílẹ̀, ẹ máa kọ́ tó jẹ fẹ́mi kẹ́ tó tà fún.
Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ fún mi fùfú, fùfú mo fẹ́ rà.
Tí n bá gbọ́ ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ yẹn o, bóyá wọ́n fẹ́ dá oúnjẹ padà àbí wọ́n fẹ́ gba owó wọn padà ni.
Ha! Tó tó eléyìí ló mú mọ́ra.
Èmi rò pé olúkálukú mú ti tiẹ̀ mọ́ra pé kò sọjà ni.
Mú kí ni mọ́ra? Mú gbèsè mọ́ra. Bí yóò bá tiẹ̀ tà, àti ẹ̀ mọ̀ pé ẹni yìí ò tà ní. Èwo tún ni kó máa dóúnjẹ padà? Àfi bíi pé mi ò gbọ́ rí.
Wo ọ̀rẹ́ mi, ibẹ̀ gangan lára ti fún mi.
Má jẹ́ n parọ́ fún ẹ, ó ti sùn. Sórí wọ́n ń pe gbégbégbé. Oorun tó sùn ló jẹ́ kó gbé sẹ́kùlì ẹ̀.
Mi ọ̀rọ̀ ẹ ò yé mi, mi ò ta owó ní gbégbégbé tó ń sọ.
Wo jẹ́ n bẹ́ẹ̀ sọ kankan, a máa jáde sí i.
Èmi ò mọ̀bì kankan o, mi ò mọ̀bì kankan.
Tí wo bá mọ̀bì kan, èmi mọ̀bì kan, màá mú ẹ débì kan.
Ẹ̀rù ayé bà mí o, ẹ̀rù ènìyàn bà mí o. Ẹ̀rù ayé bà mí o, ẹ̀rù ènìyàn bà mí o. Èrò wọn ò dáa sámọ́lá kejì wọn. Èrò wọn burú yé o, ó burú já. Ó bà mí o, ẹ̀rù ayé bà mí o, ó bà mí o, ẹ̀rù ènìyàn bà mí o, ó bà mí o, ẹ̀rù ayé bà mí o, ẹ̀rù ènìyàn bà mí o. Èrò wọn ò dáa sámọ́lá kejì wọn. Èrò wọn burú yẹ, ó burú jáì.
Bọ́dà, ẹ jọ̀ọ́ ẹ má bínú, á ti tó gbà ọ̀tẹ̀ tí wà ń bì.
Ṣé tí yín ò di? Tẹ́ ẹ̀ bá tiẹ̀ ríran, ẹ ṣáà ń gbọ́ tí mò ń sọ fún wọn látẹ̀kùn pé àti dájí mo ti dé bí báyìí.
Ẹ má bínú, bébí yẹn ṣe ń pa mí ló ṣe jẹ́ kí n wá bá yín.
Ìpínlẹ̀ ìjàre látàrú wá ń béèrè béèrè òṣì ní báyìí.
Ẹ káàsán, uncle. Mo ní kínkín ni pé ẹ kú jókòó àti pé woman tí ẹ wá wò mí báyìí wọ́n wà bẹ́ẹ̀ ni wọ́n wà, ó dẹ̀ máa tó bíi next month kan tó dé tó rán travel.
Àǹtí, ẹni woman yìí ti travel, ó dẹ̀ máa tó next month kan tó dé. Ẹ jọ̀ọ́, báwo lẹ̀yin ṣe mọ̀ pọ́n travel jà?
Èmi pé báwo mo ṣe mọ̀ pọ́n travel. Ìpàdé olóúnjẹ tá a ṣe last week lọ́ọ́ ti sọ fún ṣe bẹ́ẹ̀ ní 14. Ibẹ̀ lọ́ọ́ ti sọ fún wa pé àwọn máa travel on the 14. Wọ́n ní pé kẹ́ tó dúró pẹ́ jù kí wàá sọ fún yín pé àwa náà ní oúnjẹ ń bẹ̀, oúnjẹ làwa náà ń tà, oúnjẹ wa dẹ̀ dùn.
A ní ráìsì, alọ́fàdà, a ní jollof rice, a ní fried rice, alẹ́fọ̀ rírò, alẹ́fọ̀.
Pẹ̀lú mọ́jọ, ta ló ń polówó oúnjẹ òṣì fún oúnjẹ tẹ̀ ń tà tí kò níyọ̀?
Kò yé mi. Kò yé mi rárá.
Ta ló ń tó oúnjẹ tí kò níyọ̀? Ọ̀dẹ̀ ni ẹ́.
Ọkùn tẹ bá tẹ̀sí ẹ máa láìkí ẹ.
Get out jàre.
Láìkí ni.
Ó wá polówó ń bí ni, ó wá polówó ni.
Nǹkan náà lẹ̀ ń ṣe tá a gbóòórùn ẹ̀.
Kò yé mi o.
Ọkùn ẹ̀ tí tèsí ẹ. Èmi pé ẹnìkankan ò jẹun nù.
Ẹnu yín ti dùn jù.
Tí anybody inú yín bá change mind o.
A lè change mind ẹ máa lọ. Àbí ká lọ ni.
Ẹ máa lọ, àwa òkè.
Ẹ má bínú, mi ò wá ṣọ́ọ̀bù lẹ́nu. Ìkan nínú àwọn ọmọọṣẹ́ mi àrè òyà adé láti gbé lọ sí hospital. Ah, ẹ wò, ẹ má wọrí, màá rán àwọn kan wá sí wọn wá ṣiṣọ́ bí ò tiẹ̀ ju ráìsì lọ, a máa ṣe fún yín. Ẹ má wọrí, a máa wá. Ṣe ti gbọ́? Ẹ ṣé, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ta mo wá fẹ́ pè báyìí? Mo ti rò pé bí ènìyàn náà ni màá tún fi sí wọn.
Ilé ọkọ mi.
Ẹ wò, bákan náà ni o.
Gbogbo ẹ̀ lèmi náà ń rí láti bí. Àmọ́ ìwọ máa wò ó tiẹ̀. Alátiṣe mi á máa ti ṣe ara ẹ̀. Wọ́n dẹ̀ ní tí inú ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ lè tán lẹ́ẹ̀kan náà. Ìwọ máa wò ó tiẹ̀.
Kí ni nǹkan tó ń sọ gbogbo wọn? Alátiṣe alátiṣe yìí náà ló ń pariwo láti ọjọ́. Ìjọ òun gangan lálátiṣe fẹ́ má ti ṣe ara ẹ̀ gbogbo. Kí ni kókó nǹkan tó fẹ́ ṣe sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí náà? Ṣé bá kan ṣe kán máa wọlé léyìí ni? Gbogbo wọn kàn máa lọ bẹ̀yẹn kí n wá sọ́dọ̀ wa. Ṣé oúnjẹ wa ò dùn ni? Àbí?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé wọ́n jẹ yín lówó oṣù?
Wọn ò jẹ mí lówó oṣù rárá o.
Wọ́n ń sanwó yín dáadáa.
Ẹ nà.
Alára lára ọ̀rọ̀ òun, ẹnu kó àìsùn ó kó àìwò, kí ló kàn yín bẹ́ẹ̀?
Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara ni.
Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọgọ́ta ọgọ́ta owó aláàrú máa pèsè sí àwọn èèyàn o. Àwọn èèyàn ẹ dúró náà, àwọn tó ń pẹran ńkọ́?
Mo lọ wò wọn láìpẹ́ yìí, ó yẹ kán ti ṣetán báyìí náà.
Tó bá ṣetán náà ńkọ́? Àbí tó bá pẹran òun tá a bá ṣetán, ṣe báwa yìí náà la máa jẹ?
Àbí ó tẹ̀ wá mọ nǹkan tó fọ́ ní jù kúlà tí mo gbé wá lónìí.
Yé.
Special one ni, ó tóbi tó jẹ́ pé.
Olè ni ẹ́, olè ni ẹ́.
O ṣe o, tí n bá délé, ìyá àbíjà kí mi
Èmi gan ti fọ́ pọ̀tù. Àwọn ẹlẹ́ran.
Ọ̀rẹ́.
Ó ti rí.
Ó wọlé.
Ó ti rí.
Ó wọlé.
Fóònù ẹ vibrate. Ó ti rí 100K yẹn.
But 100,000 mo rí bí.
Èló ló béèrè lọ́wọ́ mi?
50 ni.
50 ló béèrè lọ́wọ́ mi, mo dẹ̀ send 100 sí ẹ.
Ó lè ní mọ́ iyọ̀. Wọ́n ní béèrè owó sì gbà.
Má fọwọ́ ra mi lórí, má fọwọ́ ra mi. Gbogbo ohun tó o bá fẹ́ sọ ni kò sọ. Gbogbo ẹ̀ ni mò ń gbọ́.
Orí ló ti máa ń bẹ̀rẹ̀.
Irọ́ irọ́.
Orí ló ti máa ń bẹ̀rẹ̀.
Irọ́ irọ́ irọ́, mi ò láìkọ́ fọwọ́ ra mi lórí. Kò wà romantic sí mi. Má gbàgbé gbogbo ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ dájọ́ sọ́nkọ̀.
Wọ́n tájọ sọ àbí? Fọkànbalẹ̀, obìnrin dé. Nítorí ó ń gbọ́ 200 bí, ó ń gbọ́ 100 bí, ó ti di pé nǹkan tá a jọ sọ àbí? Má worry. Ìwọ nìkan kọ́ ló wà lọ́wọ́ mi. Kò yẹ ọmọ Kẹ́mi òun tijú, mo dẹ̀ blunt gan. Béèrè lọ́wọ́ àwọn tó kù bí mo ṣe ń ṣe wọ́n. Kò sí ohun tó fẹ́ tí mi ò fẹ́, wọ́n ló lè ní gbogbo ohun tó bá fẹ́ lè ní sọ. Owó ṣẹ̀ṣẹ̀ dá account mi. Ẹ ló èmi ni mo ní.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn kò pọ̀ lọ́rùn mi ni. Bí mo dẹ̀ ṣe ń ṣe bùjẹ́
bùjánu.
Màrí màá sọ nìyí. Ìgbà tó bá yáǹsì lè máa sọ pé obìnrin nìkan ló ń ṣe fún, kò ṣe fọkùnrin, òun ni mo ṣe ń ṣe yìí o.
Ó wá kúkọ ẹyọkan àlàyé.
Kí ni ẹ?
Ó kúkọ ẹyọkan àlàyé.
Bẹ́ẹ̀ni.
Méjì kó bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ sí ẹ kó pé kírètì kan. Kọ́lẹ̀ fún mi lẹ́bù.
Ọmọlúàbí ni mí. Kí ni wọ́n?
Ọmọlúàbí lèmi náà.
Wo bí mo ti ń plan ẹ o. Ọmọ tó ní kí n ra mọ́tò fún ẹ kì í ṣòun o. Ọmọ tí mi tó rí mi tó ní pé kí n ra mọ́tò fún ẹ.
Mo sọ pé ẹ́ńjìn mọ́tò èmi náà ti ń ṣe bákan.
No, ọmọ tó ní ra mọ́tò fún ẹ, òun kọ́ ló, no, kò sọ pé wọ, sọ pé o ò fi bẹ́ẹ̀ láìkọ̀ wọn àbí?
Mo ní òun kọ́.
Àkọ́tọ̀ mi bá like àbí kí n like ẹ.
Bọ̀ o like ẹ.
Mo like ẹ báyìí.
Sọ lójú ẹ̀ náà, kò sí bọ́lẹ̀, sọ lójú ẹ̀, sọ lójú ẹ̀.
Mo ti like, mo like ẹ jù. Mo like ẹ.
Kò mí.
Nǹkan tó yẹ kí n like ẹ yẹn sọ fún ẹ ni pé o láhùn. Wà á máa dábàá onímọ̀ rẹ̀ dání. Sábà jáwèrè ni.
A ní kó fọkàn balẹ̀, kó lè séwu sẹ́ẹ̀.
N tèmi ń wò ni pé àwọn kọ́sítọ́mà wa, báwo náà ṣe máa wọ mọ ibi tá a gbà.
Ọ máa mọ bẹ̀. Púpọ̀ nu wọn ló ti ń complain pé bí yóò gbà wọ́n mọ́. Ìwọ wo orú nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn tí màá ṣe pàánù la rí gbà, báwo la ṣe fẹ́ ṣe é? Má worry.
Ẹ ibo wá níbi tá à ń lọ?
Ibi new site mi tó ń ṣe lọ́wọ́ yẹn ni, ká tó rí oṣù kan báyìí wọ́n ti parí ẹ̀.
Tá a bá ti wá débẹ̀, èmi advice pé ká máa ta àwọn foreign food.
Bíi kíni?
Àbí McDonald's, Kentucky chicken.
Bíi fried rice, jollof rice, gbogbo ẹ̀ pátá la máa máa ṣe.
Ó ti gẹ́ẹ̀tì ẹ̀ gbogbo ẹ̀ gbogbo.
Ìwọ fọkànbalẹ̀, ló bá mi pọ̀ wọ́n ẹlẹ́ran yẹn kọ́ gbẹ̀ràn wá. Tó ti gbọ́?
Kò sí wàhálà, ó dà.
Ẹ kú ìjókòó.
Hello. Ṣé ti rówó tí mo send sí àkáǹtì yín? Ẹ má wàá jẹ́ kó pẹ́ kẹ́ tó gbé dé láàárọ̀ ọ̀la o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tàná yẹn pẹ́ o, ó pẹ́ gan ni o. Ẹ ṣé. Mo kà kí báǹkì kò tètè ó ń lọ báǹkì ni nà ó. Hello. Ṣé àwọn ọmọ mi ti wá gbàtà yẹn lọ́dọ̀ yín? Wọ́n ti wá gbé. Ṣé ẹ jẹ́ kí tòmátì pọ̀ bíi tàná? Wọ́n máa yẹ pé màá ṣe ìjọ ọwọ́ yín o. Orí àwọn kan yẹn pọ̀ ju kí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe fún mi yìí lọ. Ṣe èyí
Bọ́lá, please get my phone for me upstairs.
Sir? Okay. Mo ń bọ̀, mo ń bọ̀.
tó ti kẹ́ ilé ìtàn.
Ẹ mo ti kà yín tán.
Tó bá rí nínú room mi, o lè wò nínú toilet.
Okay.
Ó ṣàmà wà ń bẹ̀ ṣá, àbí kó jábọ́ sẹ́yìn bed something.
Okay.
Okay, dear. Gbogbo owó tẹ̀ ń ka yìí, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa kà títí títí tẹ̀ máa yọ owó bàbá sẹ́gbẹ̀ẹ́ kan.
Wo kò sí yẹn bẹ́ẹ̀, ṣé gbogbo ìgbà la máa máa ṣe ọ̀rọ̀ bàbá ni? Ṣé gbogbo ìgbà lájò ni?
O ò mọ bàbá mọ́ àbí? Títà tó ń ta ti tú àbí? Èrè tó ń rí lórí ọjà tó ń ta ó ti tú ẹ. O ò fẹ́ tà mọ́, káwọn èèyàn má wàá jẹun ní ṣọ̀pù ẹ mọ́.
Mo fẹ́ yẹ kó máa lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n kì í ṣe gbogbo ìgbà la máa máa ṣe nà ó.
Kí ló mean?
Ẹ
Gbogbo ẹ ti ń dùn tán, ó wá di kó lówó bàbá mọ́. Àbí bẹ́ẹ̀ kan tó sọ fún mi kọ́ nìyẹn? No, ṣó tó sọ fún mi nìyẹn? O lè.
mo lè yọ́ lélẹ́yìn máa sẹ́ndì tí bá pẹ́ bóyá títí ìrọ̀lẹ́ máa sẹ́ndì nìkan sákàǹtì ẹ̀.
Ìyá Bọ́lá, o lè yọnu ilé. Ṣé owó tó ń sẹ́ndì sákàǹtì mi yẹn sí?
Mi lè yọ.
Èmi ni mò ń nà ní àbí? No, ṣé mi ni mò ń nà àbí?
Mo ní kò ṣeé ṣe lọ́sẹ̀ yìí.
Wo tí mo ṣe fún ẹ. Wo tí mo ṣe fún ẹ. Kí ni mo ṣe fún ẹ? Mo jù.
Daddy.
Hi dear.
Mi rí fóònù yín o.
Really? Kò sí lábẹ́ bẹ́ẹ̀dì rárá.
Mo ti check everywhere.
Ah! Ó rí pé mo ètò ọba kò ń sìn wo ni mo rí ṣá fún yẹn.
Oh, Daddy.
Àpò mi ló wà, má bínú jọ.
It's enough.
No problem. Òbí, wàá rí tójú ẹ̀ máa rí. Àánú ìṣe mi. Wàá rí tójú ò fẹ́ fílẹ̀ àbí? Títà tó ń ta ó ti tú ẹ àbí? Àbí bẹ́ẹ̀ kọ́? Ó sẹ́ndì ẹ̀ sákàǹtì mi. Ṣé kí n sọ flat fún ẹ?
A ní kò máa lọ.
Wàá gbọ́ mi tí ẹ̀ nídìí ẹ̀ lákàntì mọ́ fúnra rẹ̀ wàá lọ bá wọn bẹ̀ wàá lọ kó fún un.
Ok, mo ẹ ṣọ wá máa kà fún mi. Wá máa kà fún mi.
Okay. See you soon. Ẹ má pẹ́ o.
Wá máa kó.
Lálẹ́ iná rẹ̀, a fi sùúrù máa lọ̀rọ̀ àwọn obìnrin wa, wọ́n máa ṣe sùúrù díẹ̀ fún wọn mà ní. Ọ̀rẹ́, káàbọ̀ díẹ̀. Ọ̀gá mi ti dé, jẹ́ kí n pè é létà. Ẹ pẹ̀lẹ́, báwo lọjà lẹ́nu?
Ẹ kúlé. Ah, àdúpẹ́ o. Wàhálà yẹn pọ̀ jù léni o. Èrò ti pọ̀ jù. Ah, èrò yẹn ti pọ̀ jù. Ẹ wò, níbi tí èrò yẹn pọ̀ dé léni, mo lọ gba kálópì ni. Wọ́n ti pọ̀ jù léni.
Ọlọ́run á túbọ̀ jẹ́ kó máa mọ̀ wá sí náà ni. Ó mọ̀ pé oúnjẹ tí èèyàn bá ń sè tó bá dùn, èèyàn kan máa sọ fún èèyàn kan ni, èèyàn méjì á sọ fún èèyàn mẹ́ta, wọ́n máa tàn káàkiri ni, èrò yìí máa pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ibẹ̀ yìí ò tí ẹ gbèrò mọ́. Èmi ti wá wò pé sáìtì mi yẹn kí n lọ develop ẹ̀. Kó fẹ̀ gan-an. Káyé VIP wà ń bẹ̀, wọ́n tí wọ́n bá fẹ́ ibi táriwo wà ń bẹ̀, kán wà lórí VIP lókè ń bẹ̀, kí a ṣe gbogbo ẹ̀ ní tìgbàlódé. Ẹ wò, èrò yẹn ti pọ̀ jù o. Wọ́n ti mọwọ́ mi jù.
Ó dàbẹ́, ó dàbẹ́ láti lọ sí ìlérí Olúwa yẹn, ó make sense bẹ́ẹ̀ ká lọ develop bẹ́ẹ̀, but a ò ní fi bí ilẹ̀. Ibẹ̀ ni ibi tó ti ń tajà tí wọ́n ti mọ̀ ẹ́, tí gbogbo èrò ti mọ̀ ẹ́, Tọ́wọ́ ẹ ti ń dùn, tọ́wọ́ ẹ ti da, tí wọ́n ti mọ owó ẹ. Ṣé bébí náà máa ń débẹ̀, mo máa ń rí bí èrò ṣe ń pọ̀ tó. Ibẹ̀ yẹn máa jẹ́ bí headquarter. Sórí ibi tá à ń lọ yẹn, kò sí bó ṣe lè wù kó tóbi tó, branch ló máa jẹ́ o. A máa ní bẹ̀, a máa ní bòmí. Wọ́n tá a ní kúrò níbi tán ti mọ̀ wá gangan tí gbogbo àwọn ayé ti ń fẹ́ wá ń bẹ̀, á lè kúrò. Ṣé a máa local government tó bá fẹ́ wá jẹ, ó máa dúró bó ṣe ń kérò wá sọ́lù ẹ̀.
Ẹ má wọ̀ọ́rì.
Púpọ̀ nínú àwọn tó máa ń ṣe business irú tiẹ̀ yìí, ó lè máa jò oúnjẹ, ó lè jẹ́ nǹkan mi. Tó bá ti di pé èrò ti ń pọ̀ àbí bẹ́ẹ̀ ò gbà wọ́n mọ́, wọ́n kúrò ń bẹ̀, wọ́n máa lọ kọ́bọ̀ míì ni. Nítorí ibi tí wọ́n bá mọ̀yàn mọ́, èèyàn ń fi bẹ́ẹ̀ lẹ̀. Mo lè ṣe sample èèyàn bíi márùn-ún mẹ́fà fún ẹ. Má jẹ́ ká kúrò ń bẹ̀, jẹ́ ká fi bẹ́ẹ̀ lẹ̀. The only thing tá a kàn lè ṣe ni pé a máa try láti a lè renovate ẹ̀, a lè fẹ́ síwájú ká fẹ́ sẹ́yìn. Yí pé ká kúrò ń bẹ̀ yẹn, no. Àwọn customers tó wà ń bẹ̀ wọ́n máa pọ̀ gan. Ibo ló fẹ́ lọ? Wo ibi tí ìlérí Olúwa wà síbi tó ti ń tajà ń sìn. Ó jìnnà náà nílùú ìlú kan náà, ọ̀nà yẹn ń di, ọ̀nà yẹn ń nọsẹ̀.
Ẹ máa gbọ́ Daddy Bọ́lá, wọ́n ti mọwọ́ mi jù. Kó jẹ́ Kàdúná ni mo kó lọ, wọ́n máa tẹ̀lé mi débẹ̀. Àbáwọn kọ́sítọ́mà mi yẹn kọ́, kò síbi tí mo kó lọ tó bá mi lọ.
Lóòótọ́, ìyá Bọ́lá, mo understand.
Wọ́n mọ ọwọ́ mi jù o.
Ọlọ́run
Ẹ wo, tá bá máa rí láàárín oṣù 2 sí 3, máa parí ibẹ̀. Ẹ̀ náà ṣe pé kò sówó ńlẹ̀. Wọ́n máa parí ẹ̀. Èmi máa ń dòfẹ̀ lé mọ́ mi lọ́wọ́ ohun tó bá rí kó fi ṣe.
kò dẹ̀ ní àfẹ́ tiwa àbí?
Àtọ̀ àtọ̀, ẹ má wọ̀rí níbẹ̀ yẹn, níbẹ̀ yẹn.
Kò sí wàhálà. Ìyá olóúnjẹ o, ìyá olóúnjẹ o.
Ẹ wo, ó ti rè mí o. Ṣẹ́yìn ti rí nǹkan jẹ lálẹ́ yìí?
Kí ni mo fẹ́ rí jẹ àbí? Orí tí mò ń sáì tí mo ní ìyá olóúnjẹ. Òun tó ń jẹ fún gbogbo èèyàn, ebi dẹ̀ ń pa ẹ̀mí inú lẹ́ńbì. Ẹ wá nǹkan kan ṣe o. Ọ̀.
Daddy ò dá sọ́rọ̀ mi mọ́. Daddy ẹ̀ ń ṣe bíi pé nǹkan tó wà nílẹ̀ yóò kùn mí. Ṣó dáa bẹ́ẹ̀?
Mọ́mì, mo ti sọ fún yín. Dáyìí kọ́ tí daddy òun ṣe, mo mọ̀ pé ó wrong, but mo máa bá wọn sọ̀rọ̀, ẹ má bínú.
Kò sí wàhálà. Ṣe bójú wa ló jọ máa tó, òun ló délẹ̀ yìí. Ẹnu àlájọ wà yẹn.
Mo máa change.
Mo ti gbọ́.
Mo máa bá wọn sọ̀rọ̀ náà.
Ah, bóun tiẹ̀ bá sọ àjọ yọ́lẹ̀ fún wa ni. Ṣèbí bí iná ni.
Ẹ káàsán, ìyá mi, ẹsma, ẹ kọra ajé mà.
Ẹ káàsán. Ẹ wà.
Báwo dẹ lọjà ọkọ mi? Ẹ kọra ajé. Báwo wá lọjà?
Ẹ kújọ́ mẹ́ta, dúpẹ́.
Ah, kí ló wá ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ kò sí nǹkan kan, ọmọ ṣẹ̀ṣẹ̀ kiri ọjà dé ni.
Ah, wọ́n tún ti ń kiri ni, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀rọ ọgbọ́n jẹ lọ fáwọn èèyàn ní sáìtì ni.
Àyà mi já, ẹsma, ẹ kú gbádùn.
Bẹ́ẹ̀ ni.
Ààyè kí ló wá dé nìyí mi ìdẹ̀ wá rí yín, kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, kọ́ ló ń ṣàánú wa ni. Ẹ wò, èmi náà fi yín sọ́kàn. Lágbára Ọlọ́run pé ọ̀sẹ̀ yìí tó jálẹ̀ màá wá rí yín. Ṣé ti gbọ́, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ìyá kí ló ti ń porúkọ ọmọ yín lọ? Mo ti try fún yín tó láti oṣù kẹrin. Ẹ ń post mi, post mi, post mi. Ọmọ mẹ́fà ni mo ní tí mò ń bọ̀. Bàbá wọn ti kú. Ẹ mọ̀ pé mi nìkan náà ní gbọ́ bùkátà, gbọ́ bùkátà lórí wọn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tẹ́yìn bá hold irú owó yẹn sọ́wọ́ tí gbogbo èèyàn hold ẹ̀, báwo ni fẹ́ bá ọmọ mẹ́fà? Ẹ wò mí náà, ẹ wò mí bí mo ṣe rí látòkè délẹ̀. Ọmọ mẹ́fà ni mo fi ń bọ́. Nígbà tó bá wà gbà láti bí oṣù 4 sísìn tẹ́ ẹ̀ sanwó, ẹ jọ̀ọ́ báwo ni ọmọ yẹn ṣe fẹ́ jẹ? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ mọ̀ gbọ́ bùkátà alẹ́ mi. Ẹ wọlé, ẹ jáde. Kò tí òpin ọ̀sẹ̀, òpin ìní ni.
Ẹ mọ́mì, ẹ jọ̀ọ́, ìtorí Ọlọ́run, ẹ má bínú, wọ́n ṣáà ti bẹ̀ yín, wọ́n máa sanwó yẹn mọ̀ pé mọ́mì mi ò rí ẹ̀.
Wo bí má bẹ̀ mí ọkọ mi o.
Ọmọ yín ń bẹ̀yìn.
Mo ti ní sùúrù tó. Odidi 4 months, 4 months, kí ló ṣẹlẹ̀? Ìjọba tó wà lọ́wọ́ ìyá ẹ.
Ìyá Àṣàbí, ìyá Àṣàbí, mi ò ń ṣe bẹ́ẹ̀ sí yín. Àdúrà ló ń gba agbára kọ̀. Ẹ mọ̀ pé mi náà kì í ṣe èèyàn bẹ́ẹ̀. Owó yín mo máa san.
Ẹ wo bí, ẹ wo bí, ṣé òkè mo sọ fún yín lẹ́ẹ̀kan bá sọ mí di dàbí mo ṣe dà.
Mo máa san. Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí n sọ fún yín, tí ẹ bá fún mi ní owó mi lẹ́rọ̀, ẹ fún mi lélẹ̀.
Ah.
Ọlọ́pàá ló bá wa dá sí i.
Ẹ má bínú mà.
Ẹ má bẹ́ẹ̀ débẹ̀ kẹ́dẹ̀ bọ̀gá yín.
Ẹ máa ṣẹjọ́ tẹ̀ máa sọ ní lóòótọ́. Tó bá kọ́ lògìrì, a máa fọ́ ní kọ̀rọ̀ ni. Ẹ ti gbọ́, owó mi máa gbà lé ní. Mi ìrẹ́ tó bá sọ fún mi kí n má gbọ́ mi bá ilé mi.
Àǹtí mi, ẹ má bínú, èmi mo mọ̀ ní pé ká wọlé. Mo fẹ́ bínú fún. Ẹ mọ̀ pé ilé ẹni la ti ń jẹ́kùté onídodo. Ṣé rí gbogbo àwọn ọmọọṣẹ́ tí mo gbà yẹn? Mo mọ̀ wọ oníkálukú wọn. Ọ̀rọ̀ kan lẹ máa sọ́ńbì, mẹ́wàá lọ́ máa lọ sọ́ńtà. Mi ò dẹ̀ lè máa fẹ́ díẹ̀ gbọ́n mi síta. Ẹ má bínú. Ojú ò ní tí ọmọ òun. Ìwọ ni mo wá bá o, nǹkan ń ṣẹlẹ̀ o. Mẹ́wàá ń ṣe mí o. Nǹkan ò rí bíi ti tẹ́lẹ̀ mọ́ mọ́hún mi o.
Kí ló ṣẹlẹ̀ àǹtí mi?
Sórí gbogbo ṣọ́ọ̀bù mi bó ṣe tóbi tó yẹn, tí bá sọ fún ẹ pé mi ò lè tọ́ka sí 20,000 láti fi rajà síbẹ̀. Gbogbo ẹ ti yíwọ́ o, torí ẹ ni mo ṣe dìde wá bẹ́ẹ̀ báyìí pé kó gbà mí.
Kí ló wá dé?
Kò yé mi mọ́ o.
Ọlọ́run á kún ṣàánú wa lágbára Ọlọ́run. Ṣé nǹkan tẹ́ torí wá nìyẹn tẹ́ ń rush bọ̀? Ẹ ṣe pè mí lórí fóònù kẹ́ ẹ sọ fún mi.
Ṣé kò tó torí ni? Kó tó torí o.
Ok, ẹ má worry. Bí èlò wà lẹ́nu
Padà fún un. Tí bá tiẹ̀ rí bí 100,000 kí n fi rajà sí, màá manage ẹ̀.
Ẹ sọ pé 100,000 máa tó yín?
Mú mi kò lè tó. Ṣùgbọ́n tó bá jẹ́ 200,000 lágbára ẹ ká láti yá mi. Mo mọ̀ pé ẹ̀gbọ́n òpin ṣe onínàkúnà, màá manage ẹ̀, máa fi ra nǹkan gbogbo nǹkan, á lè tó á ṣẹ́kù.
200,000.
Bẹ́ẹ̀ ni ọmọ ìyá mi.
Àǹtí mi, màá wá double 200,000 yẹn, máa fún yín 400,000.
Ẹ mọ́ mi, 200,000, ó sọ di 400,000.
Má. Ẹ stop ẹ̀.
Ojú ò ní tiẹ̀.
Àmín.
Ò ní bá wọn mọ̀ ṣòro, ò ní bá wọn mọ̀ bànújẹ́.
Àmín àtẹ̀yìn náà.
Owó ò ní dá ẹ o. Gbogbo ohun tó bá dáwọ́lé báyìí á máa yọrí sí rere. Ojú ò ní tiẹ̀ o, àárín ọmọ ìyàwó ò ní bàjẹ́.
Àmín àǹtí mi aládùúrà. Kí lẹ á fẹ́ mu, kí lẹ fẹ́ jẹ ń sìn?
Kí n mu 7 Up.
7 Up.
Ẹ orí energy.
Monday Abiose.
Ta ló kọ́ bíríkì síbí? Ta ló kọ́ síbí? Ó ga o. Ẹ kú iṣẹ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ rò dáadáa kẹfẹ́ ìlú bọ́ sí oúnjẹ wádà lọ́ṣẹ́ ń wá síbí. Ṣó lóúnjẹ ọ̀pọ̀ ni? Níbo ni ọ̀gá arọjà wà? Wọ́n ti lọ sí àwọn nọ́mbà yìí. Ẹ yọjú sí ọkọ̀ kan ṣe.
Ẹ mo ní kọ́ àrẹ jẹ́ mọ̀. Mo ní kọ́ àrẹ jẹ́ gbogbo ẹ̀. Mo ṣe mo ṣe jẹ́ mi. Kẹ́kọ̀ọ́ ní kẹ́ máa ṣiṣẹ́ yín lọ ní fífẹ́ slow motion o, fífẹ́ slow motion o, fífẹ́ slow motion o. Ẹ jọ ẹ yí màlà ẹ dáadáa o. Bóyá jẹ́ nìyẹn o.
Esma, Esma, kí ni?
Kí ló máa jẹ́ kí n dáràn? Kí ló ṣẹlẹ̀?
Ah, kò yé mi náà, àyà tèmi gan já o.
Kí ló ṣẹlẹ̀?
Ó kàn wà ní gbogbo ẹ̀ wà lẹ́nu, yé mi rárá.
Kí ló dé tí gbogbo àwọn tòmátì everything tó kún bẹ̀ yẹn?
Ah, ẹ wo bí mo wójú tu ẹ̀ tì mí rí. Gbogbo ẹ̀ ó dẹ̀ ṣàmọ́lẹ̀ ni.
Irọ́ lẹ pa. Ẹ dẹ̀ sọ nǹkan kan fún mi.
Ah,
Láti ìjẹta ṣé kà ní yín ni?
I'm trying ni, I'm trying, I'm trying ni, I'm trying ni.
Ẹ ṣe kí ni? Ah! Mo dáràn. Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn.
Kí la máa ṣe náà? Kò yé mi rárá.
Ẹ dẹ̀ wà ń bẹ̀ yẹn.
Ọ̀, kí ni mo fẹ́ ṣe?
Ẹ dẹ̀ wà ń bẹ̀ yẹn.
Ṣé bó ta ìgbà tí mi lọ fún wọ kọ́sítọ́mà wà kan wá jẹun.
Ah!
Mi ṣáà ní lọ fún wọ kọ́sítọ́mà.
Ìkà ni yín. Ẹ ń ṣe abiyamọ gidi. Tẹ bá nírú mi lábúrò, ẹ ní sọ nǹkan kan fún mi.
Ẹ lè rí mi tì. Ah, mo pé ká máa gbìyànjú ni.
Ẹ ní sọ nǹkan kan fún mi. Ká máa gbìyànjú kí ni? Ẹ rí i.
Ẹ́ kí ni tẹ́ rí?
Mo ti mọ nǹkan tí máa ṣe. Ìwọ máa tún síbẹ̀ kọ́ dídé jọ.
Ẹ mú Esma, Esma,
Ẹ má pè mí o, tẹ́ bá fẹ́ kọ́ lọ́hùn pè yín.
Esma, àkọlọ́ máa pè mí o, mi tẹ́ ní dá ló ń gan.
Mo pín ní lálóhùn ló ń pè mí fún ọwọ́ mo bí sí ìrora àtijọ́ ló ń pè báyìí. N tí èmi rò pé ká ṣe ṣẹ́rẹ́ tó bá dákẹ́ tààrà àbá dákẹ́ o. Ẹ jẹ́ ká sọ fún àwọn kọ́sítọ́mà wa pé a ti mú owó price wa wálẹ̀.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, ó sú mi o. Ó dẹ̀ rò pé ó máa wọ́ọ̀kì bẹ́ẹ̀.
Olólè wọ̀ kìjù báyìí. Àwọn èèyàn ẹ mọ̀ pé tó bá wálẹ̀ làwọn èèyàn fẹ́ rà.
Nǹkan tó sọ náà ni máa ṣe. Mo dáràn.
Ká mú price wálẹ̀, ká mú price wálẹ̀, ọ̀rọ̀ yanjú.
Mo dáràn. Ẹ jọ, kí ló ṣẹlẹ̀? Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ yín ti yé mi.
À ń ṣe meeting ni.
Ọ̀gá tá ọ̀gá ò tà, owó aláàrú àpé ìkà ni yín. Ẹ má bà tèmi jẹ́. Aṣọ àlà ni mo wọ̀, ẹ má dèpò sí. Ẹ má yẹ kọ́ lọ́hùn kó bá yín o. Ẹ má kó bá mi. Ẹ bọ́ síta. Ẹ jẹ́ kó yàn mọ̀ pé oúnjẹ wa ti wálẹ̀. A ti reduce price wa. Kí ló ń ṣe yín náà? Ṣọ́pàá ajé ni yín ni.
À ń ṣe a fẹ́ ṣe bonanza ni o, pé a fẹ́ ṣe bonanza oúnjẹ wa táǹtà 15 àti gbé wa sí 12 yáyáyáyá bonanza tiwa.
Ìwọ ńkọ́? Ó yẹ bó síta pé oúnjẹ ti wálẹ̀, gbogbo nǹkan ti wálẹ̀. A ti ṣe nǹkan tó fẹ́. Ìkà ni yín o. Wọ́gbọ̀n mójútó wọn.
Kí gbogbo ẹ̀yin kí gbogbo ẹ̀yin kẹ́kẹ́ sọ̀rọ̀ ajé tì. Nonsense.
Kí la máa ṣe báyìí látàárọ̀? Uncle, uncle, ẹ wá bá wa.
Uncle,
Ok, mo ti gbọ́ náà.
daddy, daddy, kò sí nǹkan tẹ́ fẹ́ tà ní.
Ẹ àsọ̀rọ̀ létà, àsọ̀rọ̀ létà, àsọ̀rọ̀ létà. Dánù, kí ni? Kó ṣì lọ jàre.
Uncle, ẹ wá, ṣe béèyàn wà lẹ́yìn.
Kí ni? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀ẹ́n, kí ni?
Yorùbá kan náà la jọ ń sọ, ṣe bóúnjẹ lẹ fẹ́ jẹ? À ń ta oríṣiríṣi oúnjẹ bí báyìí. Ṣé rice lẹ fẹ́ ni? White rice ni, jollof rice ni, fried rice ni, ọ̀fadà ni, kódà bójú òkèlè náà lẹ fẹ́ jẹ gbogbo ẹ̀.
Ẹ gbẹ́nu sọ́njáde. Ṣọ́ọ̀dì yìí. Ṣé nígbà tí mò ń kọjá lọ ní ìsìn ṣé mo lè bí ń pa mí ni?
Rárá, ẹ mú kàn wò pé bí lè máa ti máa pa yín ni kẹ́dẹ̀ yà wọlé.
Ẹni tẹ́ bá fẹ́ polówó ẹ lọ polówó fáwọn ẹbí yín náà, kọ́ wá jọ ń jẹ òfò tẹ̀ǹta yóò sìn wín.
Uncle,
Ọ̀nkú ìyá ẹ̀ wo ló ń pè?
Bọ́dà, ẹ má bínú, oúnjẹ wa dùn.
Tí n bá ta ni bọ̀dá òṣì ẹ̀ kó fò lọ ẹ̀ ń sinmi dànù.
ṣé a máa lọ kóyàn wá láti inú ọjà ní báyìí?
Oh, thank you. Yes, ma'am. Tẹ́ bá tún need anything, ma, ẹ pè mí.
No problem, no problem.
Thanks for coming, ma.
You're welcome.
All right, thank you.
Thank you. Ah, ó dà pé ẹran títẹ̀ igan tẹ̀ tí wàá fẹ́ tóbi ju tèmi lọ. Dúró. Kí lélẹ̀? Orí ni. Kí ni? Wo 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 wo. Ah, no.
Kí ni túmọ̀ ilé? Kí lélẹ̀? Ta ló wá yín báyìí? Hello? Hello?
Ẹ lẹ́ mà, ẹ kílẹ̀ tó fẹ́ sí.
Oúnjẹ yín ni.
Ṣé ẹni tó bá yẹ pé tó ń jẹ wa ni bó ṣe máa ń dùn nìyẹn o. Ẹ máa ń gbọ́ ó dùn dùn dùn, ó dùn dùn dùn. Ẹ bí oúnjẹ tẹ bá jẹ tó bá tún di pé ẹ lọlé ẹ tó rà ẹ tó gbé lọlé, tó bá tún dọ̀la ẹ tó wá ẹ tó lẹ fẹ́ jẹ oúnjẹ wa pọ̀ ṣe ń.
Ẹgbẹ́ ní sọ̀njáde. Ẹ wá wo lẹ̀kẹ́ wẹnu ọkọ̀ kẹ́ wo nǹkan tó wà ń bẹ̀.
Ẹ má bínú, báwo ni ó ṣe jẹ́?
Ah, èmi ni mo kó wá. Tẹ́ béèrè lọ́wọ́ mi báwo ló ṣe jẹ́.
Madam.
Kí ló fariwo ariwo ni mo gbọ́n ta?
Ẹ wọ́n pè mí ni wọ́n dẹ̀ ṣe pè mí wọlé, ẹ̀hún tí mo rí inú oúnjẹ wọn ni.
Jésù, ẹ wo madam, ẹ má bínú mà, ẹ jẹ́ kí n sáà fún yín another one.
Bẹ́ẹ̀ ni mà.
Another key oúnjẹ bóyá àwọn sin particles ní máa tún rí bí yẹn ń sìn tèmi ò tiẹ̀ nílé jẹ́ tó yẹ pé àwọn slow poison ẹ mọ àwọn poison tó máa ń pààyàn díẹ̀díẹ̀ ló tún máa wà nínú yẹn.
Irọ́ àwọn ọmọ.
Madam, ẹ jọ̀ọ́, ṣẹ́yìn lẹni bí?
Ẹ wo bí n tó ṣẹlẹ̀ ni n tó ṣẹlẹ̀ rí.
Yes, for me.
Àwọn ọmọ tí ó ń da ráìsì tó ń ṣán ráìsì àwọn ló máa ṣe mistake, abẹ́bẹ́lúbẹ́ wà nù wọn
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ jẹ́ kí n kọ̀ fún yín another
Mi ò jẹ́ kẹ́ ra
àtàbẹ́bẹ́lú kege.
one.
adúró ilé ilẹ̀ rí. Ṣẹ́rí, ó máa bẹ́tà ń sìn yìí kẹ́ tètè tí bíbí because tí n bá jáde ń sìn yìí mo ń lọ mọ́lọ́pàá wa.
Ẹ Jésù, ẹ má ṣe bẹ́ẹ̀ mà, ẹ má ṣe bẹ́ẹ̀ mà, sísè mi bá mi explain fún ọpọlọ wo rí bẹ́ẹ̀ bí yìí.
Bẹ́ẹ̀ ni.
Oúnjẹ wa neat, gbogbo nǹkan wa neat neat là ń ṣe.
Ẹ dúró, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Lórí ọ̀rọ̀ wo lẹ fẹ́ pọlọ́pàá sí?
Àwọn tó
Èyí tó wà nílẹ̀ ni ṣé kò tó fọlọ́pàá sí?
Madam, ẹ má ṣe bẹ́ẹ̀.
sísè mi jọba mi bẹ̀bẹ̀, ó ṣàyẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ bí sìn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ wá madam, madam, ẹ̀hún ẹ wá, ẹ wo bí, ẹ má ṣe báyìí, ẹ wo bí, ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ mọ tó ṣẹlẹ̀.
Má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí Ọlọ́run.
Ẹ má sunkún, ẹ má sunkún, ibi tọ́rọ̀ dé sìn ká ṣe yíwọ́ ká yìí o, nǹkan ti yíwọ́ báyìí o, finally ó ti yíwọ́.
Wọ́n ti ṣe mí, wọ́n ti ń ṣe mí, wọ́n ti mú mi, wọ́n ti mú mi.
Ọ̀ọ̀ no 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 no, irọ́, ẹ má pariwo. Oh God.
Jẹ́ ń pariwo ara mi síta, jẹ́ kó pariwo kọ́ lè gbà mí.
Madam, kò sí pé bóyá ó ń ṣe yín, kò sí pé bóyá ó ń ṣe yín, tẹ́ bá ń gbọ́ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé, òṣìlẹ̀kùn palẹ̀kùn dé.
Báwo lẹ ṣe ṣe?
Tí kì í.
Báwo lẹ ṣe ṣe?
Ẹ wo madam, ẹ wo àti mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ báyìí.
Níta ni mo ṣe?
Ṣáwọn yawa kí wọ yàrá láì ṣílẹ̀kùn ni.
Ẹlẹ́dàá mi, kí ni mo ṣe? Kí ló ṣe mí?
Tó ti ń fúnni ní 50,000, 100,000, 200,000. Wọ́n ń padà ń tọrọ owó kó tó lè rọjà ta. Ìṣẹ̀dá mi, ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀ tí ó dáríjì mí? Ọmọ ẹlẹ́ran mi ti wá padà ń jẹgún. Ah! Orí mi jọ má gbàbọ̀dé. Kí lè ṣe mí? Ta ni mo ṣe tí ó dáríjì mí?
Madam, àwọn bàbá wa wọ́n ní ọ̀rọ̀ ìgbọ́gbọ́ ojú ìgbèrò. Ó dífá fẹ́ni tó lọ sájò tí ó bọ̀, ó dífá fẹ́ni tó lọ sájò tí ó dé. Ẹ gbọ́, ẹ wo bí ó lé òní jẹ́gbà kó má ṣe lójú fìrí o. Láwa tó jẹ́ wípé ibi táwa tẹ̀lé ta ti ń tajà, a máa ta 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 ta. Àtúnlé kọ́sítọ́mà gan pé àtàmọ́lé ni ẹ máa lọ. Àwa débi tá a fowó ṣe, tá a náwó sí rẹ́gẹ́dẹ́, ọ̀tọ̀ la ṣe ibi táwọn èèyàn ti ń jẹun wìtìwìtì ń sálẹ̀, ọ̀tọ̀ la ṣe gbogbo ẹ̀. Ó yá, ó yá, VVIP rè, àbí kí la ti ń pè VVVIP, ó rè. Ṣé fúnra wa lẹ́yìn àkọsí la ṣe pé ká máa jẹ jókòó mẹ́, ó rè VIP la wá jókòó sí o. Àwọn kọ́ọ̀pù ló rọjú lẹ́rọ̀ gbọ́dọ̀ tán wò wáyé o, gbogbo àga ẹlẹ́rìn dòdò náà fẹ́ ju bí òkú ọlọ́mọ. Àwa wa la wá ń jókòó sórí VIP wa fúnra wa, ṣé n ta ṣe fún rè? Madam, bọ́rọ̀ bá ní fura sí kéèyàn fura. Ẹ gbọ́, ẹ̀yin gangan ni mo fẹ́ kẹ́ fura síra yín. Bẹ́ẹ̀ni, ẹ̀yin gangan ni mo fẹ́ kẹ́ fura síra yín, kó má lọ jẹ́ pé bóyá ẹ ti lọ fara pa níbì kan, kẹ́ máa ti lọ kọlu ẹni tí yóò kẹ́ kọlù. Ẹ gbọ́, ẹ rò jinlẹ̀.
O ṣé, òkú àgbà. Wo, mo ti dé oríta kò yé mi mọ́. Mi ò mọ ẹni tí mo ṣẹ̀, mi ò mọ ibi tí mo ti fi ara kọ àṣà. Kò yé mi mọ́, mo ti dóríta kò yé mi mọ́.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ẹ ó bá dojú ṣuṣu fúrọ̀lá ni o. Ṣó ti yé? Ẹ̀yin náà ẹ jókòó. Ẹ gbọ́, kẹ́ jókòó, kẹ́ ronú yín, kẹ́ pe àrò, kẹ́ pọ̀dọ̀ fẹ́nu yín, kẹ́ rò jinlẹ̀ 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 jinlẹ̀. Ẹni tẹ́ ti jọ nígbẹ́sọ, bóyá ẹni tí kò yẹ kẹ́ lọ sọ̀rọ̀ sí, tẹ́ ti sọ̀rọ̀ sí, tẹ́ ti lọ sọ̀rọ̀ sẹ́ni tí ó lè nà ipa, tẹ́ ti lọ sọ̀rọ̀ sẹ́ni tí ó ju yín lọ, náà pa yẹn kò ń ṣe tojúkorojú eléyìí, ọ̀sán yín di ni o. Ọ̀ tó bá sọ̀yàn di, tó sọ̀yàn di. Irú ẹ̀ ló ń tó ṣẹlẹ̀ yìí. Ẹ̀yin kẹ́ wàá wò dáadáa. Tálẹ́ ti jọ ṣe gbẹ̀sọ̀. Kádẹ́mọ̀ tó kàn.
Ṣé kì í ṣe níyì?
Níyì kẹ̀, ta ni jẹ́ níyì?
Ọkọ mi ni.
Ah, mo mọ̀ pọ̀pọ̀ yín ló ń jẹ́ níyì. Ẹ kí ni ìṣẹ̀lẹ̀?
Níyì burú.
Ṣẹ́yìn àti wọ́n jà ni?
Èmi àti níyì ò jà. Níyì gangan burú fúnra ẹ̀ ni. Ó burú gangan ni.
Ṣé fẹ́nifẹ́re ni?
Kíkún ṣe pé kò fẹ́ ni fẹ́re, ṣùgbọ́n tó bá sọ fún pé nǹkan tóun bá fẹ́ báyìí tó bá ṣe, ogun kan ni. Níyì ni.
Ẹ ọlọ́dẹ ti ṣe.
Níyì ni.
Ẹ ti mọ ibi tí iná ti jó wa báyìí nísìnyí. Ó ti yé. Bẹ́ẹ̀ bá ti wá délé, ẹ súnmọ́ wọn, ẹ kúnlẹ̀, ẹ tù wọn, ẹ mú wọn níbi tó gbé ti mú wọn, ẹ bẹ̀ wọn níbi tó gbé ti ń gbọ́, ẹ bá wọn sọ̀rọ̀ níbi tó gbé ti ń gbọ́. Ẹ gbọ́ bó ṣe yẹ nìyẹn o.
Kí n bẹ níyì.
Kí nǹkan tó.
Kí n lọ bẹ níyì.
Kádọ̀bálẹ̀ fara kò ní ká má ga. Ṣé mo ni?
Kí n lọ bẹ níyì.
Bíbẹ̀ ni o.
Níyì ló wà ní ọ̀rọ̀ mi.
Bíbẹ̀ ni o. Bíbẹ̀ ni o.
Ẹni tí mo bí gbogbo ọmọ inú mi fún.
Kò má ta àìmọye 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 ẹni tó jọkọ̀ fẹ́, àìmọye ẹni tó ṣìyàwó fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ó lọ rẹpẹtẹ nílé ìyàwó níyàwó, àwọn ìyàwó níyàwó dẹ̀rí ọkùnrin ọ̀pọ̀lọpọ̀ bíbà. Àwọn èèyàn ṣe nọ́mbà mu gan, ẹ̀yin náà ṣe nọ́mbà mu nìyẹn.
Ah! Ó ṣe. Ibi ilẹ̀ wà ní.
Mo pẹ́ wà.
Adéníyì, ẹ̀bẹ̀ náà ni mò ń bẹ̀ látẹ̀kùn. Gbogbo nǹkan tí bá ṣe fún ẹ báyìí, jọ̀ọ́ dáríjì mi, dáríjì mi. Ìwọ náà wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kò yé mi mọ́. Dáríjì mi.
Dáríjì mi, dáríjì mi ẹ. Ó mà ti ń fẹ́ pọ̀ ju ẹ̀mí tèmi lọ. Sọ pé bó ṣe ń sọ̀rọ̀ ẹni nǹkan kan sọ sí mi lọ́kàn ṣá.
Pé kí ni?
Mo ń rí bí ẹni pé o ti ṣe nǹkan kan síbi kan tí ò dáa nípa mi. O ti ṣẹ̀ mí ní kọ̀rọ̀ tèmi fún ara mi ò mọ̀.
Ohun tó bá ṣe fún mi ní kọ̀rọ̀ tí mi ò mọ̀, then sọ síta. Mo ready láti dáríjì ẹ. Tó bá ṣe dáríjì ẹ sìnsìn, màá dáríjì ẹ sìn. Ìtò dẹ̀ nídìí kí n jókòó kí n rò pé ah, why tó fi ṣerú eléyìí sí mi? Then mi ì lè pa ẹ̀ náà.
Ok, tó bá sọ pé ò ṣe mi, jẹ́ kémi sọ tèmi. Gbogbo ọjà tí ò yá yìí kò sí nǹkan tó dùn mọ́ mi nínú bẹ̀. Ibi tó lọ́njọ́ sí tèmi àti ẹ fi gbẹ́bọ̀, jẹ́ ká padà lọ síbẹ̀. Jẹ́ ká padà lọ síbẹ̀ kọ́rọ̀ mi lè níyànjú. Ó ti sú mi, ó ti sú mi, ó ti sú mi. Àbúdé ìgbà tá a bá lu létà.
Ara àwọn nǹkan tó ń ṣe mí gangan nìyẹn. Ó mọ̀ pé mi ò fẹ́ rí ẹ kó sunkún, mi kì í fẹ́ rí ẹ kó banújẹ́. Ìyẹn ló jẹ́ problem tèmi gangan tí mo fi ń sá káàkiri inú ilé. Torí ìwọ̀n ọjà ìṣẹ́jú 2 báyìí, ẹkún ni. Bóyá kí n kúkú sòótọ́ fún ẹ kọ́kàn ẹ lè balẹ̀ pátápátá o.
Má bẹ́tà o.
Ṣé tí n bá sòótọ́ ọ̀rọ̀ fún ẹ ṣó máa gbọ́?
Mi máa gbọ́.
Lágbára Ọlọ́run, ọjà ẹ á máa ta.
Àmín, àmín.
Bọ́jà ò ṣe ta náà, ó ń bà mí náà nínú jẹ́ pé kí ni nǹkan tó fà á, kí ló lè ṣẹlẹ̀.
Ṣí.
Èmi ò ṣe nǹkan kan o. Mi ò ṣe anything o. Ohun tó jọ mọ́ òògùn. Mi ò ṣe nǹkan kan o. Lórí irọ́ ni gbogbo ẹ o. Kí mo ní mo lọ bá èèyàn kan, ó ní ká gbé ẹbọ tèmi àti ẹjọ́ gbé. Èmi fúnra mi ni mo form ẹbọ o.
Ẹ́
Mo form ẹbọ, á lọ rà á ni. Máa ń rí nínú fíìmù tó máa ń ṣe. Mo dẹ̀ lọ rà á, a dẹ̀ wá gbá, àwa everything. Mo form ẹ ní. Níbo ọ̀tàn ẹ o, mi ò ṣe ẹni, èmi ò mọ̀ ọ̀dọ̀ babaláwo kankan o. Because mo mọ̀ wípé tí mi ò bá ṣe bẹ́ẹ̀, ìgbà tí nǹkan yín bá ń dùn gbà mí láyọ̀ máa ń pọ̀ jù. Ó lè máa lọ máa wá nǹkan kan. Ẹja fi nǹkan tẹ́ǹdì, ẹja fi nǹkan gbáǹdì kó lè máa lọ sókè. Mi ò fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Òun lèmi ṣe ń tàn ẹ́ lọ. Mo dẹ̀ ti rí pé gbàgbọ́ ẹ̀ ti fẹ́ wà nínú oògùn. Kò lè sí nǹkan kan tí mo fẹ́ bá ẹ sọ. Ìwọ rẹ̀ ló ń lówó yìí. Ẹnu ọkọ ò ní ká yín mọ́ nígbà tẹ́ ti ń lówó. Ìgbàgbọ́ ẹ̀ ti wà nínú oògùn ni mo ṣe ń tàn ẹ jẹ o. Kò sí nǹkan kan o.
ìkà ni ẹ́.
Ó yìí máa ta ń bẹ̀ yẹn.
Níbo?
Níbẹ̀ yẹn ọmọ alájẹ ni ẹ̀, ó máa ta ń bí tó wà yẹn. Ó máa ta.
Ẹ gbà mí, dé ní ìkà ni ẹ́. Ó tàn mí gbọ́ owó. Ó tàn mí gbọ́ owó ni mo tún wá ń bẹ̀ lórí nǹkan tó ṣe. Kò ṣe àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ̀. Èmi ò ní bẹ̀ bẹ́ẹ̀ mọ́, àbọ̀ wá bá ni.
O understand kí tí mo.
Mi ò fẹ́ understand kankan. Ó tàn mí. Wọ́n ṣí lẹ́kùn jàre.
Ta ló fi síbẹ̀? Ó jẹ́ farabalẹ̀. Má má ba ayé lẹ̀kùn yìí jẹ́. Bọ́rọ̀ yìí ṣe máa padà rí náà nìyẹn. Kò bá jẹ́ mo fi ẹ́ lẹ̀ kó ti lọ tójú bọlé káàkiri káwọn ẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan míì sí ẹ. Oúnjẹ ló bá ti mọ̀.
Ẹ sà, ẹ ra sà, ẹ sà, ẹ dájì, ẹ ọ̀gá mi tí mo sọ fún yín yẹn.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ǹlẹ́ mà, ẹ kú ìtọ́jú mà.
So gbogbo ìtọ́jú tẹ́ bá fẹ́ bá mi fún wọn lórí ọ̀rọ̀ ọgbọ́n ìsọpọ̀jà ṣeré nǹkan kan, òun ni mo torí ẹ̀ mú wọn wá.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù.
Àmín,
Olúwa Ọlọ́run alágbára, a gbé ọ̀gá fún àkókò yìí. A dúpẹ́ fún ìgbé ayé ọmọ rẹ àti iṣẹ́ rẹ̀. Olúwa gba ọpẹ́ wa.
àmín,
Iṣẹ́ wọn ń mì, ìjì ń jà. Olúwa ṣe ìyanu,
àmín.
ṣe ìyanu.
Ìbà ó ìbà, ìbà akọ́dá ayé, ìbà ṣẹ̀dá ayé o, ìbà ẹ̀yin tó nílé ayé lónìí o. Tó mo wá pilẹ̀ ajé sórí ilẹ̀ yìí lónìí. Ìsọ̀ tí mo fẹ́ kọ́ sórí ilẹ̀ yìí, ọjà tí mo bá gbé wọ báyìí ni kó máa tà ju o. Gbogbo ìsọ̀ tí wọ́n bá kọ́ ságbègbè mi báyìí, kí ọjà wọn má tà tó ọjà tèmi bá gbé sínú ìsọ̀ tèmi bí báyìí tí mo ń tà ń bẹ. Bẹ́ẹ̀ ni kó rí o. Ajé mo fẹ́ pè ọ́ lónìí o, kó wá fi lé mi ṣe bùgbé o. Ajé ògúngúnú sọ, ajé ògúngúnú sọ, ajé ògúngúnú sọ onísọ̀bòjì o. Ẹ ò káàbọ̀ ajé, ajé ò ṣeun, káàbọ̀ ògúngúnú sọ onísọ̀bòjì, àtórí ẹni tí ò sun ọ̀ṣẹ́, òkàrè tó wá tún tèmi ṣe lónìí o. Tó ajé mi mo pè ọ́, mo fẹ́ pilẹ̀ ajé sórí ilẹ̀ yìí. Ìsọ̀ tí mo dẹ̀ fẹ́ kọ́ síbẹ̀, mo fẹ́ kó jẹ́ pọ́jà tí n bá gbé síbẹ̀ ni ó mọ ọ̀tà jù. Gbogbo ìsọ̀ tí wọ́n bá kọ́ ságbègbè yìí, kọjá àwọn mọ́tà tó jà tí mo bá gbé sínú ìsọ̀ tèmi níbí báyìí. Mo fẹ́ kó bá mi fàṣẹ sí káṣẹ́gùn ajé o, ògúngúnú sọ onísọ̀ bòjì. Ẹ o, ìwọ lò torí ẹni tí ò sun ọ̀ṣẹ́, wàá tún tèmi ṣe báyìí ní kíákíá o. Ajé o. Ajé dé o, elégbèje àdó ògúngúnú sọ, mo pè ọ́ lónìí wá bá mi ná elégbèje àdó. Tó ajé o, o ṣé mo dúpẹ́ o, o ṣé mo dúpẹ́ o, o ṣé mo dúpẹ́ o. Ìpìlẹ̀ ajé mi síbí báyìí kó máa já sí rere ni o, kó máa já sówó, bẹ́ẹ̀ ni kó rí. Ajé o, ajé o, ajé ògúngúnú sọ, ó ṣeun ajé ògúngúnú sọ onísọ̀bòjì. Ajé dé o, elégbèje àdó ògúngúnú sọ, mo pè ọ́ lónìí wá bá mi ná lẹ́gbèje àdó àmì lọ́sọjà o.
Béèyàn bá mọ̀ ọ́, onítọ̀hún là láyé dandan. Mo ti fòwúrọ̀ ṣiṣẹ́ láyé mi, ajé ní láti gbọ́dọ̀ mi bọ̀ o. Mo ti fòwúrọ̀.
Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Ah. Gbọ́, ṣé bí a lè sọ nǹkan kan fún wọn? Bẹ́ẹ̀ sọ ẹ̀sọ́ gbogbo ẹ̀ jẹ́. Bá a ṣe ń gbàdúrà lọ, a mú mi rí àwọn nǹkan kankan. Ó jẹ́ ìjìnlẹ̀. Mo rí wípé ibi tẹ́ ẹ wà tẹ́lẹ̀ tẹ́ ti ń tajà, ó dàbí ẹni pé àwọn baba ńlá yín kan ló ní.
Bẹ́ẹ̀ ni, bàbá mi ló níbẹ̀.
Àwọn baba ńlá yín yẹn ti gbé nǹkan ajé wọ orí ilẹ̀ yẹn. Kò wá sí ohunkóhun kéèyàn máa ta yèpẹ̀ níbẹ̀ yóò là. Kì í ṣagbára yín ló ń ṣiṣẹ́ ńbẹ̀. Ohun tí wọ́n ti gbé wọlẹ̀ ló ń ṣiṣẹ́. Ṣùgbọ́n ní ìsìn ibi tí ẹ ti wá kó ńbẹ̀ lọ sí ibòmíì ló jẹ́ kí ọ̀rọ̀ ọjà yín rí bí ó ṣe rí yẹn. Ẹ wá wò ó, ìyanu máa ṣẹlẹ̀ ńbẹ̀ o. Ọlà yẹn máa pọ̀ gan. Ṣùgbọ́n ẹ nílò àdúà lọ́pọ̀lọpọ̀ àti sùúrù. Ṣé rí ilẹ̀? Olúwa ló ní ilẹ̀. Psalm 24, ó ní ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó síbẹ̀. Bíbélì sọ fún wa wípé ibikíbi tí àtẹlẹsẹ̀ wa bá tẹ̀, òun ó gbà fún wa. Ó ní ká pinnu ohun kan, òun ó fìdí rẹ̀ múlẹ̀. Ṣé rí ìgbà tí ẹ ti dé orí ilẹ̀ yẹn, Olúwa ti gbà fún yín, yóò sì jẹ́ ilẹ̀ ọlọ́ràá fún yín. Ìgbà tó Olúwa mú Ábúráhámù jáde, kò mọ ibi tí ń lọ. Ìyẹn ò tún yà lẹ́nu. Ṣùgbọ́n nígbà tí ó dé ibi tí Olúwa mú un lọ, Olúwa sọ fún un pé, wọ́, mo ti gba ibi yìí fún ọ. Kì í jẹ́ pé wọ́n gbà fún ọ, mo ti gbà fún ọ. Olúwa gbà bẹ̀ yẹn fún yín.
Àmín, àmín.
Ṣùgbọ́n sùúrù ń ṣiṣẹ́ ìgbàgbọ́ nìwé mímọ́ wí. Ẹ lọ ní sùúrù dáadáa.
Sùúrù ṣá,
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
máa le díẹ̀ o. Bàbá, ní ojúmọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun lè jẹ́rìí sí i. Àtà rárá, àpá 400,000.
Bẹ́ẹ̀ni.
Bí àtà ni.
Ẹ fẹ́ padà síbo?
Mo fẹ́ padà sáyé mi.
Ká má rí ni Paul sọ,
Kò jó àǹtí mi.
Kò lè wọ́ọ̀kì bẹ́ẹ̀ yẹn náà. Kò lè wọ́ọ̀kì bẹ́ẹ̀ yẹn náà.
Jọmọ mi, báwo ni kò ṣe lè work? Gbogbo ibi tí mò ń dé láyé yìí, wọ́n ní kí n padà síbi tí mo ti kúrò. Wọ́n ní ibùdó ajé mi ni. Àmọ́ mi mo máa padà.
Alẹ́ lè padà.
Mo ti gbọ́.
Ẹ mọ̀ pàgbàlagbà ni. Àǹtí mi, tí ẹ bá gbàgbé, níjọ́ kìíní àná tẹ máa gbé bí sílẹ̀, ẹ ní kí n máa sọ 20,000 per month, ìpè ẹ fi ràn mí lọ́wọ́ ni. Àǹtí mi, tá a bá máa ṣírò owó tí mo ti fún yín, ó mà ti kọjá mílíọ̀nù. Láìsí owó tó jẹ́ pé ẹ máa ní kí n fún yín tí máa send ẹ̀ sínú àkáǹtì yín, ẹ wá ní kí n kẹ́rù kúrò mi, mi ò ní kó ẹrù, mi ò lọ sẹ́ni wí. Why the sudden change? Ẹ ṣe máa ní pé kí n kúrò mi? Níbo ni kí n káwọn kọ́sọ́mà mi sí? Gbogbo àwọn tó ti mọ̀ mí mọ̀ bí, báwo ni kí n ṣe sọ fún wọn? Níbo ni kí n sọ fún wọn pé mo wà ń sìn? Àkílódé àǹtí mi, mi ò láìkẹ́ o.
Ọmọ mi, ẹjọ́ ló fẹ́ rò. Kò sí wàhálà ń bẹ̀. Fún mi lákàntì nọ́mbà ẹ̀ kí n fún ọkọ mi, ọkọ mi rẹ́dí láti dáwọ́ ẹ̀ padà fún mi.
Mo fẹ́ padà sí ibùdó ajé mi.
Àǹtí mi,
Àǹtí mi, ẹ wojú mi, ọmọ ìyá yín má lè ń bá sọ̀rọ̀. A máa ń pọ̀rọ̀ ìlówó, máa ń dá ronú. Àgbàlagbà dẹ̀ ní. Ẹ wọ, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, torí mi ò fẹ́ bá yín jà. Àgbàlagbà ni yín, ẹ dẹ̀ ti ràn mí lọ́wọ́ rí. Ẹ lọ wá ṣọ́ọ̀bù síta, kó jẹ́ owó ọdún 10 ló fẹ́ gbà àbí 20 years, mo ready àti sọ bó mi ò lè fi bí ìsílẹ̀. Àǹtí mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mi ò ṣakọ.
Wo bí èmi gan wà rẹ́dì láti bẹ ìjà, torí ọmọ ìyá mi ni ẹ́, ọmọ bàbá mi ni ẹ́, bó mo fẹ́ tiẹ̀ sí. Ikọ́ kan ni kò jẹ́ ká wá ṣe báyìí. Oúnjẹ ni mò ń tà, ọtí ló ń tà, jẹ́ ká pín bí sí méjì ká jọ máa lò, ìkan ò dín kan lọ́wọ́. Àjọ máa fi yíra wọn.
Ẹ jẹ́ ẹlẹ́jà rẹ gbẹ́nu sọ̀hún, máa sọ̀rọ̀ sí yín, máa sọ̀.
Kí n gbé ẹnu sọ̀hún. Ọ̀ tó bẹ́ẹ̀.
Mi ò níbi tí mo lọ àǹtí. Wàhálà ilẹ̀ máa kúrò mi fún mi. Kí ló dé? Ọmọ ìyá Usama ní kẹ̀.
Ọmọ mi má tọ́ mi o.
Yí pé kí ni?
Tó bá gbà lẹ́rọ̀ wá gbà lélẹ̀.
Irọ́ lẹ pa.
Àjọ fọwọ́ òfin bà á.
Àti jọbẹ ẹjọ.
Tó bá jẹ́ lélẹ̀ ni màá bẹ́ẹ̀ gbà.
Kò sí nǹkan tẹ́ máa ṣe.
Wọ́ ìjọba máa bá wa dá sí i. Àjọ máa fọ́ jọ máa tọ́ra wọn ni.
Yéè, wọ́n
Tó sọ fún mi pé kinní ṣọlá tí ọdún tí mo gbà lọ́wọ́ ẹ̀ ní ọdún 10 ni mo gbà lọ́wọ́ ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀dẹ̀ ni mo jẹ́.
So ẹni ìjọba máa bá wa dá sí. Ṣé ìjọba wà mẹ́?
Bẹ́ẹ̀ ni ó kà wá bọ̀wé.
Mo kọ́wọ́ bọ̀wé lójú ìjọba nígbà tẹ́ débi ilẹ̀. Ẹ jẹ́ kó rí yín pé àǹtí mi.
Ìwọ ọgọ́ jẹ́ kó pọlọ ẹ ṣiṣẹ́, èmi kò máa dọ̀tí ẹ, máa bójú ẹ jẹ́, màá jẹ́ kó bá mi nù ẹ́ káàkiri nígboro, wàá rí mọ́wọ́ mi.
Máa yẹ̀yẹ́ yín, máa dọ̀tí yín. Ẹ̀yin àti àgbàyà yìí, ẹ̀yin àti àgbàyà. Ẹ jọ lọ.
Ṣó ti gbọ́?
Monday, Monday.
Ìwọ àbúrò aláìmoore àbúrò yìí.
Ẹ wá gbá wọn síta kẹ́kọ̀ọ́ bọ́tù yìí, kẹ́ ẹ fi gbá wọn síta.
Màá jọ fi yín nara yín ni.
Ẹ bọ́ síta.
Bálẹ̀ nínú ìjókòó mi, wàá rí, wàá rọ́wọ́ mi, wàá rí.
Àǹtí tí ò fẹ́ gba àbúrò ẹ̀ fúnre. Wọ́n palẹ̀ mọ́ wọn jáde. Ẹ má gbálẹ̀, ẹ jẹ́ ń gbẹ́sẹ̀ wọn jáde.
Ọ̀rẹ́, tọ́rọ̀ bá rí báyìí, àfi kí múra sọ̀rọ̀ ara ẹ̀. Ọlọ́mọ ẹ̀ kó rí dìrú ẹ tó ti rí jẹ kó àtọ̀rọ̀ jẹ, Ọlọ́run jẹ́ kí tiẹ̀ rí bẹ́ẹ̀. Wó jẹ́ kí sọ̀tọ̀rọ̀ fún ẹ o, àwa jẹ́nu owó ẹ̀ à lè gbàdúrà kó bàjẹ́ fún wa àtìdílé ẹ̀. Ìyàwó ẹ̀ sọ pé ibi tó mìrìn gidi tọ́jà ti ń tà dáadáa, ọjà àtàǹbẹ̀ mọ̀ fẹ́ lọ tà ń bò mí kọ́mìtì dé ni o. Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ nínú wọn ń dùn, tó ń tajà tínú wọn ń dùn, tó ń rẹ́rìn. So nǹkan kan ti ṣẹlẹ̀ nìyẹn o, nǹkan kan ti ṣẹlẹ̀, yóò máa múra sí ni. Tí nǹkan bá dẹ̀ ti ṣẹlẹ̀ báyìí, kí wọ́n jáde sí ibi tí ọba mọ̀ kí wọ́n lọ sí ni o, jọ kó múra.
Kò síbi tí mo fẹ́ jáde lọ. Ó mọ̀ pé lórí irọ́ ni gbogbo ẹ̀. Ó lóògùn lọ́wọ́, ó mọ̀yàn síbí, ó rí nǹkan mọ́lẹ̀. Lórí irọ́ ni, kò sí nǹkan kan lára mi. Èmi ò mọ anywhere. Bọ̀ mi ìgbọ́dọ̀ tán ẹ jẹ pẹ̀lú bí ọ̀rọ̀ yìí ṣe ń rí yìí. Ó jẹ́ nǹkan tó ń dùn èmi náà gan, torí mi ò fẹ́ kí woman ẹ bànújẹ́ bó ṣe lè wù kó rí. Ọmọ gidi ni, ìyàwó mi ni lóòótọ́, but èèyàn dáadáa ni. Èmi ò mọ̀bì kankan tí wọ́n bá wá mọ̀bì kan tó believe pé mo lè lọ dẹ́. Ó lè já mi sí, máa lọ bẹ́ẹ̀, máa lọ. Máa ṣe àwọn findings mi nípa ẹ̀, máa dẹ̀ mọ́ mo ìfẹ́ débẹ̀.
Èmi náà dọ̀ pásítọ̀ kan tí màá farapamọ́ sí. Gbogbo tí bá dẹ̀ sí ẹ̀sìn wọn máa ń jẹ́ kó já mi, wọ́n máa ń já mi straight.
Ó dẹ̀ dẹ̀ lójú pé tá a bá débẹ̀ ó máa wà ó.
Balance.
Tí ẹ máa lọ síbẹ̀.
Kò wá sí pé mi náà mọ̀ bí kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Látìlẹ̀ náà làwọn òbí mi ti fà mí lé pásítọ̀ kan lọ́wọ́. Tí wọ́n bá fẹ́ rújú náà máa ń lọ bẹ̀. Wọ́n dẹ̀ máa ń pray fún mi, ó dẹ̀ máa ń work. Mi mọ̀ tí wọ́n náà ò bá mind.
Banji, pásítọ̀.
Yeah. Bẹ́ẹ̀ ni.
Pásítọ̀ ló mọ̀. Sọ àlà tó bá jẹ́ pásítọ̀ náà ló mọ̀.
Balance.
Sọ bí tí wọ́n bá wà fún mi, ó ṣàdẹ̀ lójú pé tá a bá débẹ̀.
Àwọn máa sọ wọn bóyá wẹ̀ bí àwọn á ṣe.
Ayé òun ṣe problem, anything tó bá ti sọ mo ready láti ṣe.
Bọ́dọ̀ wọn dún èmi ni pé ìgbà tó kọ̀ tiẹ̀ pè mí yẹn, mo pè normal normal bí ara tiẹ̀ ṣe máa ń wọlé náà nìyẹn. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́nu báyìí rárá pé kí wí bí ò tiẹ̀ tó ti tẹ́lẹ̀ kí kọ̀ọ̀kan tiẹ̀ o.
Banji, so tí n bá fún ẹ ní nǹkan náà wàá gbà.
Ọ̀rẹ́ mi ni ẹ̀.
Ọ̀rẹ́, èèyàn burúkú ni ẹ o.
No.
O ti ń jẹ́ kí n doubt pásítọ̀ tó fẹ́ mú mi lọ sọ́dọ̀ ẹ̀ nìyẹn. Bíi pé nǹkan mi wà ń bẹ̀.
Irọ́, èèyàn gidi ni ẹ̀.
Ó mọ nǹkan tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ tó ń sọ pé ṣé ò lè rí nǹkan kan gbà lé ni.
Kò tó ń gba oṣù kó má fi pọ̀ wọn lára, ìwọ náà là ń wò ó. Ṣé solution náà là ń wá.
Ọ̀rọ̀ òfin lọ́fẹ́ kí ibi tá a jọra wọlé nìyẹn. Níṣó, bàbá dé police station, a máa jọ máa fà á. Kí ló dé ná? Fàyè mi sílẹ̀, wèmí ṣàmọ̀ ní ṣọ́ọ̀bù mi, mo dẹ̀ ní mo fún ẹ mọ́.
Àǹtí mi, ọ̀rọ̀ yín ń jọ mí lójú, kò ní tútù. Ẹ yà mí lẹ́nu, kí ni mo ṣe fún yín gangan?
Kí ló ṣe?
Ẹ kò sọ nǹkan tí mo ṣe fún yín tẹ wá fi disgrace mi, tẹ wá fi fọlọ́pàá mú mi.
Ọ̀ tí ì rí disgrace rárá. Ó máa lọ ni mo ní kó kúrò ń bí lẹ́rọ dẹ̀ náà ní kúrò wá dẹ̀ kúrò lólè. Èmi ṣáà mo gbé fún ẹ, ẹ̀gbọ́n ṣáà ni mo jẹ́.
Ẹ fẹ́ gbọ́, mi ò ní bí lọ o.
Ẹ ò ní bí lọ.
Torí jẹ́jẹ́ jẹ́jẹ́ mi mo jókòó tẹ wá gbé ṣọ́ọ̀bù yín fún mi ipe kí n máa tajà ń bẹ̀, mi ò ní bí lọ.
Mo ò fún ẹ mọ́.
Àbọ̀ ti gbá ní àti kòkó kò síbi tí mo lọ tí n bá bá ọdẹ station báyìí bá padà sí ṣọ́ọ̀bù yìí mímì kan ò lè mímí.
Hey, madam, ẹ respect ara yẹn jọ, ẹ move.
Ẹ jọ ṣe rí kankan lọ́wọ́ mi.
Mo ò rí kankan lọ́wọ́ yẹn, move.
Èmi àti wọn jọ ń sọ̀rọ̀.
Ẹ má dá sáàrí èmi àtọmọ ìyá mi kò kọ yín, kò kọ yín.
Ta lọ́mọ ìyá yín? Ta lọ́mọ ìyá yín?
Ẹ má kọ ọmọ ìyá mi sí mi.
Respect yourself. Ọmọ ìyá Àwùsá ni yín.
A tiẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí.
Ẹ fún ẹni ṣe wá ṣe náà.
Ẹ má wọrí.
Ẹ má àti kọ̀fọ́. Mo dé tán. Mo dé tán.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Wà lọ́rùn wà bọ̀ rẹ̀.
Ẹ máa lọ.
Àwọn kan lọ lábìlábì làbí àbẹ́ bọ̀ ẹ̀. Ẹ máa lọ. Ẹ gbọ́dọ̀ kúrò. Ẹ máa bọ̀. Ẹ gbọ́dọ̀ kúrò. Ẹ gbọ́dọ̀ kúrò. Ẹ lọ. Ẹ kó sí lọ. Ẹ lọ.
Ojú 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 wẹ̀rẹ̀.
Máa lọ, máa lọ. Àlọ́ rábìlábì làbí o. Àlọ́ yìí o. Ẹ máa lọ. Ẹ ti wí ní àwọn àgbẹ̀dùn ẹ̀. Àgbẹ̀dùn yìí jù.
Mo fẹ́ kí ẹ take ọ̀rọ̀ easy gan-an ni o. Number one, ọmọ Yorùbá kan náà ni gbogbo wa. And thank God wípé tẹ̀gbọ́n-tàbúrò ọ̀lẹ́ méjèèjì. Yorùbá dẹ̀ sọ wípé a kì í ti kóòtù dé Ká dọ̀rẹ́. Fine. Tá a bá ní ká ṣiṣẹ́ tiwa gẹ́gẹ́ bí iṣẹ́, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nísìnyìí, àwa lè charge ẹ̀ sí court, kò ná àwa ní nǹkan kan. Àmọ́ tẹ́ bá dé court, tẹ́yìn rò wípé ẹ̀yin tẹ́ wá complain lẹ jàre, tó jẹ́ àbúrò yín ló padà jàre ńkọ́? Tàbí tẹ́ bá rò wípé ẹ̀bí máa bọ́ sọ́rùn àbúrò yín tó jẹ́ pé ọrùn tí yín ló bọ́ sí, anything ló lè ṣẹlẹ̀, depend on tẹ́ bá rò fún adájọ́. Because according to ohun tí ó ṣẹlẹ̀ yìí nísìnyí, ẹ̀yin jẹ́ kó yé èmi wípé ẹ̀yin lẹ ti kọ́kọ́ ń lo ibẹ̀ yẹn, ẹ̀yin lẹ dẹ̀ hand over everything fábùrò pé kó máa lo bẹ̀. Èmi bá kàn mú wá gẹ́gẹ́ bí àmọ̀ràn pé kẹ̀yin méjèèjì padà lọ sílé. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò yẹ ká gbà bí ẹni tó gbàgbọ́ ọtí. Ẹ lọ settle ẹ̀ amicably nílé within the two of you. Bóyá ẹ máa ní láti pe àwọn mọ̀lẹ́bí sí ni kí gbogbo ẹ̀ dẹ̀ lọ bó ṣe yẹ kó lọ, ó ti tán. N tèmi rí bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ wo, èmi ni mo gbé bẹ̀ fábúrò mi. Igi mú jìnnà ságbárí gangan. Èmi ni mo dìídì pọ̀ ọmọ ìyá mi pé kó máa lo bẹ̀. Mo dẹ̀ sọ pé mi ò fẹ́ kó lo bẹ̀ mọ́, kó kúrò láyé mi. Wọ́n ní kí n padà síbi tí mo ti ń tajà, sọ̀rọ̀ wà ń bẹ̀ ni. Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo ní mi ò fún mọ́. Ó dẹ̀ ní kí ni mo fẹ́ ṣe. Mo dẹ̀ ní ẹni tó bá ní kí là ṣe, a máa ń ṣe wọ̀n ni. Torí ẹ̀ ni mo ṣe wá jí complain. Ẹni kó kúrò láyé mi. Ẹni kó mọ́ mi kúrò láyé mi.
Okay, madam, gbogbo nǹkan tẹ́ ń sọ pátá ni mo understand. Àlàyé yín yẹn ó yé mi dáadáa. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń feel yẹn? Èmi gan fi ẹsẹ̀ mi sínú ṣú ọ̀dọ̀ yín yẹn. Mo dẹ̀ understand yín dáadáa. Bó ṣe rí tí mò ń gbìyànjú àti sọ fún yín ni wípé ọ̀rọ̀ ìjọba ò kì í rí bẹ́ẹ̀ yín ṣe rò pé ó rí yẹn. Ṣé nǹkan tí mò ń sọ yẹn yé yín? Ìbẹ̀rẹ̀ ẹjọ́ la dẹ̀ máa ń rí, kò sẹ́ni tó mọ tó máa ń parí ẹ̀. Lèmi ṣe ń bẹ̀ yín, tí mò ń rọ̀ yín, tí mò ń bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ṣe understand wípé ẹ padà lọ sílé kẹ́ lọ yanjú ẹ̀. Tí ẹ̀yin bá insist wípé ẹ fẹ́ gba ṣọ́ọ̀bù yẹn padà, tí àbúrò yín náà dẹ̀ dúró nídúró wípé òun ò ṣetán láti gbé ṣọ́ọ̀bù yẹn padà fún yín, gẹ́gẹ́ bí tẹ̀gbọ́n-tàbúrò, n tẹ̀mí ṣì ń gbìyànjú àti jẹ́ kó yé náà ni pé ẹ padà lọ sílé, ẹ lọ sọ láàárín ara yín. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, tẹ bá rí wípé ẹ ò rí yanjú, ẹ máa padà bọ̀ nbí. Èmi wà nílé fún yín. N tẹ bá fẹ́ ń gbà yẹn, a máa bá yín fẹ́. Àwa gbìyànjú láti ti ọwọ́ òfin bọ̀. Ṣọ́rọ̀ mi yé yín, so bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan ni sà. Ọkọ bá dá ọba kò ní ṣáyé lẹ́sẹ̀. Ṣé rántí mi tẹ́ àwọn lẹ́gbẹ̀ẹ́ mi? Èṣù ló fẹ́ dàrin wa rọ. Igi múdà jìnnà sórí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Mo jìnnà sí wọn gan.
Àwọn ọlọ́láyé dùn pé kí n máa bọ̀. Irọ́ o, igi mú jìnnà ságbárí gan. Ó kéré sí mi gidi gan ni o. Ó kéré sí mi gan o. Èmi dẹ̀ ni mo fà. Mo dẹ̀ tún sọ pé mi ò fà mọ́. Kó kúrò láyé mi ni ọ̀gá ọlọ́pàá. Kó kúrò láyé mi, mo mọ tí mi sọ o. Mo nǹkan tí mi sọ yé mi o.
Ṣé ti gbọ́? Ẹ fọkàn yín balẹ̀. Ibi tẹ bá yanjú ẹ̀ sí, ẹ jẹ́ kí mi mọ̀. Ọ́físà, ẹ jẹ́ kí madam padà sí ọ̀dọ̀ IPO. Ẹ sọ fún IPO wípé èmi àti wọn máa ríra. So gbogbo nǹkan tó bá yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ wọn tó máa fi fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n ṣe. Okay? All right. So that's all right. Oh, sorry, madam.
Ẹ ṣé.
Ẹ̀yẹ ṣáà take it easy, okay? It's all right.
Ṣáwa o, ṣáwa rárá. Bàbá dákun jọ̀wọ́ dábọ̀ o. Máa ṣọ́ wa o, àwa kò mọ̀ lé o lòdì ìwà rárá.
Just respect yourself. No, ẹ jọ̀ọ́, ẹ ṣáà take it easy. Kò síbi tẹ́ fẹ́ kí n lọ tí mi ò ní lọ, ẹ má nà mí, ẹ jọ̀ọ́.
Mr. Man, move.
Ọmọ òun, what is ṣé wọ́n ló ní kọ́ mú mi? Kí ni túmọ̀ gbogbo eléyìí? Táwọn sójà yìí òun tán bá jọmọlúàbí, wọ́n ti bà ayé wa jẹ́, gbogbo nǹkan máa ń bẹ̀bí jẹ́ ni.
Tí ẹbí bá fẹ́ bàjẹ́ kó bàjẹ́. Ṣojú yín fún àbẹ́tí yín di nígbà tí ìyàwó yín Wúrà Ọlá tó wá fi ọlọ́pàá mú mi. Mo dẹ̀ sọ pé payback tèmi ló máa le jù.
Ẹ̀bọ̀n mo ti bá wí fún nǹkan yẹn, kò wá yẹ kó jẹ́rù nǹkan báyìí ni òwò àfọlọ́pàá mú wọ, ìwọ gbé sójà wálé, ẹ fẹ́ wá fi mú èmi. Kí ni tó mò ń lọ ládùúgbò sí tí gbogbo àwọn èèyàn bá rí tí wọ́n máa fi sójà mú mi, irú kí ló fẹ́ kọ́ máa sọ?
Àpò àǹtí mi, ẹ jọ̀ọ́, tó bá gbé daddy lọ sí, báwo lè ṣe fẹ́ yẹ kí n máa feel? Báwo lè ṣe fẹ́ yẹ kí n
Gbẹ́jẹ́ gbọ́ràn ọmọ ìyá òṣì.
Wo nísùrù nísùrù, má sọ nǹkan tó máa fi bí àwọn sójà yìí nù, má sọ anything, ṣàfùràfà ẹ̀sà ẹ̀sà ẹ̀sà, gbogbo tẹ́ ẹ bá fẹ́ kí n ṣe, mo ready láti ṣe sà.
Ẹgbọ́n èmi, ẹgbọ́n mi yé.
Ẹ sà kọ́ má kàn gbá mi, ẹ má jẹ́ kọ́.
Kẹ́ tó máa gbọ̀n bí ewé jóbèlè, ẹgbọ́n mi yé. Tó bá wù yín, ẹ pè ìyàwó yín kó bá yín. Tó bá wù yín, ẹ má pè. Tó bá ti rí ìyàwó yín, wọ́n máa fi yín lẹ̀. Tí wọ́n bá rí Wúrà Ọlá, ní tó bá máa tẹ̀yìn ẹ̀ jáde, kó tẹ̀yìn ẹ̀ jáde.
Ọmọ wùn mi, ẹ sà ẹ sà, àbúrò ìyàwó mi ni, so yẹn ń sìn family issue ni tó wà lẹ́yìn.
Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Yes, with her order. You follow her order.
Sergeant! Corporal! Over to you. Take him!
Ẹ sá, no, ẹ má fọwọ́ kàn mí, ẹ jọ tó lọ, ẹ má nà mí, mo ti comply pẹ̀lú.
Fífi sílẹ̀ jàre. Ọmọ yóò ṣe.
Wọ́n kúrò lẹ́yìn wọn jọ, kúrò lẹ́yìn wọn jọ.
Àǹtí mi, ah, daddy.
Go back.
Ṣé kí n bẹ wá kí wàá lè sun ẹkún yẹn sí? So tó bá dà lẹ̀ náà, màá mọ bí mo máa bẹ́ẹ̀ faṣọ ko, wà wá rọ sínú kí wàá lè dé pa, wàá máa mọ̀ pé ọjọ́ tí wọ́n bá ẹ sọ̀rọ̀ tó gbọ́, ẹkún tó sùn òun ló wà lókè yìí. Wọ́n yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kàn sánlẹ̀ ọkọ yọkí. Ẹni tá a bá ń bá sọ̀rọ̀ kò sí bó ṣe lè kórí, ó máa gbọ́ ni. Gbogbo láìfẹ́ pátápátá orí oògùn ló gbélé. Mi rántí ọjọ́ tó fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ó ló fẹ́ máa tó ń jẹ. Why? Mi ò kì í dìyàn lọ́wọ́ anything tó bá fẹ́ ṣe. Oúnjẹ ló fẹ́ tà yẹn, no problem. Ibi tó jókòó sí ni ibi tí mo wà nìyẹn. Mo against nǹkan tó sọ ń gbà. Mi dẹ̀ sọ fún ẹ lókè reason tí mo fi ń gba owó lọ́wọ́ ẹ, tí mo fi ń ṣe gbogbo nǹkan tí mo ń ṣe. Ọ̀tọ̀ nìyẹn o. Lórí kó fẹ́ tajà ó tajà fìyẹn lẹ̀. Ẹ jẹ́ ká lo ìgbà tí Ọlọ́run ṣeun tán, big mummy millionaire, nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní tà lórí ọ̀rọ̀ olóúnjẹ dé. Ó lóun fẹ́ kúrò níbi tó wà, ó lóun fẹ́ lọ gba bòmí. Mo dẹ̀ sọ ó normal kí customer èèyàn pọ̀ sí, ó normal kí customer èèyàn kí wọ́n pọ̀ sí. Àmọ́ púpọ̀ náà àwọn èèyàn tí wọ́n ń tajà tó jẹ́ pé àwọn oníbàárà wọn pọ̀ sí, wọ́n máa ń ní branch sí bòmí ibi tí wọ́n ti mọ̀ wọ́n mọ̀ yẹn, wọ́n kúrò bẹ́ẹ̀. Mo dẹ̀ sọ fún ẹ, tíbi ò bá lówó tó ẹ, mo gbọ́n ju ẹ lọ́kọ ni mo jẹ́ sí ẹ o. Jẹ́ ká fi bí yìí lẹ̀ pátápátá, jẹ́ ká renovate ẹ̀. Wọ́n gbé ọdí ọ̀dà, ó lè fẹ́ síwájú kó fẹ́ sẹ́yìn ní no, ó fẹ́ ṣídìí kúrò níbi tán ti mọ̀ ẹ́ ni. Ọ̀rọ̀ tó sọ tó bí mi inú láti gbà yẹn dé sìn tí mi ò mọ̀ kébi tó máa já sí yìí. Mo sọ fún ẹ, mo ní kó o jẹ́ ká dúró ń bẹ̀. Irọ́ o, ó ṣídìí ni o, ó japa wéè kúrò ń bẹ̀, ó dìbò míì tó lọ establish síbẹ̀. Ìwọ tó jẹ́ pé oògùn ti wà nínú life ẹ, gbogbo èrò ọkàn tiẹ̀ ni pé gbogbo ohun tó ń ṣe dáadáa oògùn oògùn ni. Má jẹ́ tún ẹ, oògùn wà síbẹ̀ ni tó bá ní kò sóògùn. Ah, mi ò fẹ́ sọ nǹkan tó ti ṣẹlẹ̀ sírú ayé èèyàn bẹ́ẹ̀. Oògùn wà lóòótọ́, àmọ́ ìgbàgbọ́ ṣe pàtàkì. Tó bá ṣoògùn fẹ́ tó bá nígbàgbọ́ bẹ́ẹ̀, wàhálà ni. Ohun téèyàn bá nígbàgbọ́ nínú ẹ̀ ló máa ń ṣe é ṣe fún èèyàn gbà míì. Ó fẹ́ sọ fún mi pé àwọn tó jẹ́ pé wọn ò tó oògùn tó jẹ́ pàdúrà ni wọ́n ń gbà, ṣé wọ́n ń ṣoríire ni? Wọ́n ń tà. Ohun téèyàn bá nígbàgbọ́ nínú ẹ̀ ló ń ṣiṣẹ́ fún yàn. Tó bá jẹ́ ìgbàgbọ́ ẹ wà nínú Ọlọ́run, tó o dẹ̀ bẹ Ọlọ́run dáadáa, ó dá mi lójú pé wàá tà ń bẹ̀. Torí àsìkò tó yẹ kó lò láti fi gbàdúrà ló fi ń wá solution káàkiri, òun ló fi ń wá ọ̀nà káàkiri. Àbúrò ẹ ń fi sójà wọ ẹ káàkiri, ìwọ ń fọlọ́pàá lé káàkiri. Ṣé bẹ́ẹ̀ bí yín ṣe fẹ́ padà rí nìyẹn? Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́. Wo solution tèmi rí sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ní àdúrà o. Oògùn wà, ó dẹ̀ ń jẹ́ fún àwọn tó ń jẹ́ fún, bọ̀ èmi ò mọ̀ bẹ́ẹ̀ o. Àdúrà òun lèmi gbẹ̀mí lé o. Àdúrà òun ni mo mọ̀ o. In fact, ìgbà tí mò ń gbà ẹ, tí mò ń gba owó lọ́wọ́ ẹ, mo máa ń gbàdúrà kí n tó gbà wípé mo fẹ́ lọ gba owó lọ́wọ́ ẹ, Ọlọ́run jẹ́ ó fún mi, wàá dẹ̀ fún mi. Torójú ẹ ò ká, iye ẹ ò ṣí. Máa tún gbàdúrà pé Ọlọ́run má jẹ́ kí iye ẹ ṣí, iye ẹ ò tún ní ṣí. Orí pàdúrà ń work fún mi. Eléyìí ò sọ̀rọ̀ kó bẹnu jẹ́ pẹ́rẹpẹ̀rẹ o. Àdúrà la máa gbà ó, kọ́lọ́run ṣèyanu fún wa kíbẹ̀ wà òkè o. Ní àwí fún ọba jẹ́ ó gbọ́ o. Mi ò mọ̀. Mo tó ń bí nínú nìyẹn. Ìbá ní customer 10,000, wọ́n máa ṣídìí tẹ̀lé mi lọ síbi tí mò ń lọ ní. Ibẹ̀ ló ti máa máa wá jẹun. Ní kí ni? Kọ́kọ́ mi gan kó gbé ọ̀kadà láti bẹ̀rẹ̀ kó lóun fẹ́ lọ jẹun lọ́dọ̀ ẹ̀, ìyàwó ẹ̀ máa lọ ṣoògùn àbí nǹkan tó lóun ṣe káàkiri yẹn láti fi fọkọ ẹ̀ padà pé jókòó ń bí má lọ mọ́. Àdúrà ni o, àdúrà, àdúrà òun ló lè ṣe, òun ló pè ní ọ̀pá Kírísítẹ́nì láti bọ́ lọ́rùn ẹ̀. Ó yájọ́ là ó.